Olúkóyè kó kóyè tiẹ̀ lónìí, Olúkóyè kó kóyè tiẹ̀. Agbe tí ń gbére pàdé olókun kó mọ́ gbére pàdé olókun mọ́. Ìwọ Fọláṣadé ṣùṣì ni ẹ máa gbé fún. Àlùkò tí gbére pàdé ọlọ́ṣà kó má gbére pàdé ọlọ́ṣà mọ́. Ìwọ Fọláṣadé ṣùṣì ni ẹ máa gbé fún. Òdídẹrẹ́ tí gbére pàdé olúwo kó má gbére pàdé olúwo mọ́. Ìwọ Fọláṣadé ṣùṣì ni ẹ máa gbé fún. Látòní lọkọ́ ọmọ kọ́lémọ́lé. Ẹlẹ́dàá tiẹ̀ ni ọlọ́rẹ̀ máa rọ̀ mọ́ kọ́ gbére tiẹ̀ fún. Ọ̀yá bẹ́ẹ̀bì tí bá peku apá tiyètiyè, bọ́pàá bá pẹja apá tiyètiyè, Olúkóyè ọ̀bàrà kóyè ní kókóyè kú òun bẹ́ẹ̀. Ọ̀yá máa gbélé lórí. Máa gbélé lórí o, pa kádàrá rẹ̀ gbélé, máa gbélé, gbélé, mẹ́jọ kọ́kọ́ rẹ̀ gbọ́n kọ́gbọ́n jábọ́, máa gbélé.
Ìjàlè ló mọ́mọ́ jẹ́. Èyí ṣe ni ṣe jẹ́. Ọmọ gáràjì. Pàdé bí iṣẹ́ ó ṣíṣe là ń ṣe o. Ọmọ gáràjì. Ká tẹpá mọ́ṣẹ́ ká má ṣe ṣọ̀lẹ. Ọmọ gáràjì. Owó. Ẹni jalè ló mọ́mọ́ jẹ́. Iṣẹ́ ni iṣẹ́ jẹ́ o.
Ó ṣe kó sọ pé ó rẹ̀ ọ́ ni. Ó sọ fún mi lánàá pé gbogbo ara ní rọ. Mo sì rò pé ó mọ sùn, ó sì mọ sùn títí dìwò yìí. Àfi bí mo ṣe rí o tó ń ṣiṣẹ́ látàárọ̀, ìwọ nìkan ò mú gbá, ò má wò, ó ti fọṣọ, ó ti fọbọ́, ilẹ̀ náà ló tún gbà yìí. Kẹ́mi ó dẹ̀ sí mi.
Mọ́mi, ṣé ìní màá pè kí wá bá mi ṣiṣẹ́ ni? Ah ah. Nígbà tí mo ní níwájú, tí mo dẹ̀ sì ní lẹ́yìn.
Ah, Ọlọ́run mà ṣe o. Mo máa dúpẹ́ tó fi rú ọmọ ìkẹ́ mi o. Ọlọ́run kúkú bá mi dẹ́ ẹ sí.
Àmín.
Lágbára Ọlọ́run wo, má fẹ̀yìntì jẹun ẹni.
Àmín, àmín.
Wá sóríire.
Àmín.
Òótọ́ ni. Ọmọ tá a bá bí ilé ọgbọ́n, ó di dandan kó rọgbọ́n mú ṣe ilé ayé. A bí ọ nílé ọgbọ́n, ó sì rọgbọ́n mú lò. Ó wá ní ṣìṣe o.
Àmín.
Ó ní ṣubú dànù. Ní agbára Ọlọ́run, ìwọ náà àrọ́ ọmọ pè ránṣẹ́.
Àmín, àmín.
Ọkàn á kúkú balẹ̀. Lójú ẹ̀mí mi wò, wá ṣoríire, wá débi gíga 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 báyìí.
Fine bread, fine butter bread. Ó ń gbóná yọ bọ́tà. Ó ń gbóná yọ bọ́tà. Fine bread, fine butter bread. Fine bread, fine butter bread. Ó ń gbóná yọ bọ́tà.
Ṣé búrẹ́dì nìkan ló ń tà tá à ń po ní búrẹ́dì tó lè dáhùn? Ah, gbé búrẹ́dì wá.
Gbé búrẹ́dì wá dẹ́ pé.
Fine butter bread. Ó ń gbóná yọ bọ́tà.
Ọmọ ní búrẹ́dì. Ẹrù.
Hello. Àwa máa ra ju búrẹ́dì lọ. Ṣé búrẹ́dì nìkan ló ń tà?
Ah, bọ́tà náà wà ń bẹ̀.
Ọlọ́run.
Tọ́lọ́run fi kẹ́ ẹ, mélòó ló máa ń yin lọ́run lóòjọ́?
No, má fi gara sí, má fi gara sí, má fi gara sí. Turn, a máa ra gbogbo búrẹ́dì ẹ.
Ọlọ́run. Ó ṣe.
Ọlọ́run kẹ́ ẹ púpọ̀ gan.
Ọlọ́run.
Ọlọ́run kẹ́ ẹ. Ọlọ́run kẹ́ ẹ. Ọlọ́run kẹ́ ẹ. Ọlọ́run kẹ́ ẹ.
Búrẹ́dì èló ni kí n mú wá?
Èló ni gbogbo gbà ẹ gangan?
Ẹ fún mi 7,000.
7,000.
Péré.
Ṣé o máa gbé tẹ̀lé wa dé gáràjì wa? Sórí and again, tó bá ti gbé tẹ̀lé wa, èmi mo ní ṣáàṣì gan gbòòrò. A máa fún ẹ ní támákì tó máa ti máa ta búrẹ́dì ni, o máa máa gbé sẹ́nu gáràjì, gbogbo yẹn o máa máa rà ń bẹ̀. Tó dúpẹ́ náà kó máa kiri. Agbára bá ń sìn náà pè mí.
Lábàǹsì wọn bí wọn dá.
Agbára bá ń sìn.
Kò sọmọ náà.
Támákì mi ti bá gbé ẹ débẹ̀, owó kó máa gbà. Mú lẹ́nu o.
Mo ti gbọ́, èló lẹ fẹ́ rà gan-an náà?
O ò bìlífù wa, ìwọ má wọrí.
Jẹ́ kó mọ̀ owó wà. A máa Níbo?
Láì ra búrẹ́dì rárá gan. Ó yẹ kó lè mọ páwa gan akọ́kọ́ ìyàwó ṣe.
Kọ́kọ́ jẹ́ kó mọ̀, jẹ́ kó
Mo fẹ́ fún ẹ lélẹ̀ kó kàn jẹ́ kí n lè mọ ẹ jù báyìí lọ.
Kí ni kí n fowó yín ṣe?
Mo fẹ́ fún ẹ ni.
Ẹ jọ ẹgbẹ́rún mi jáde.
Tó ti dìjà ni.
Kò máa ń ṣẹjọ́ yín o, ṣẹjọ́ yín ni, ẹjọ́ yín kọ́ rárá, irú ẹ̀yìn yìí sí mi. Mo ṣẹjọ́ yín rárá, ẹ̀wọ̀ ẹgbẹ́rún mi, ẹgbẹ́rún mi jáde, ẹgbẹ́rún mi jọ, ẹgbẹ́rún mi, ẹgbẹ́rún mi,
Kó máa bá tiẹ̀ lọ, àtúpàdé.
Ẹgbẹ́rún mi.
Ọlọ́ ò lè dágbé, ò lè dágbé.
Ó yá, gbèrú gbèrú gbèrú, kó máa lọ, kó máa lọ. Ọsàn tó ní gbajúmọ̀ tí ó wọ̀ lọ́rọ̀ ẹ.
Ọlọ́ jẹ́ kó mọ̀ ẹnu wà ń bẹ̀.
Má lọ gbẹnu tèmi ni mo láìkí ẹ gangan, má gbẹnu sí i.
Ọ̀gọ́tọ̀ rẹ̀ mi.
Àyè máa pàdé.
Kí ẹni yẹn kọ̀ fáwọn.
Tá a bá ríra lókè, a máa ríra sálẹ̀.
Olúwakẹ́mi, Ṣé mo dúpẹ́ kó tọ́jú mi.
Ma.
Tó o bá rántí pé lákòókò kan ó láwọn ọ̀rọ̀ kan tó ń béèrè lọ́wọ́ mi pé kí n ṣàlàyé fún ẹ, tí mo sọ pé àsìkò tí tó, àsìkò tí wàá tó báyìí, torí a lè sọ pé ó máa pẹ́ kó lọ yá.
Ẹ pẹ̀lẹ́, ṣé kí bá gbé yín?
Etí mo mú yẹn náà ti tó. Ṣé o rí Kẹ́mi? Ìwọ ni kọ́kọ́ mo bí o. Bẹ́ẹ̀ ni, kódà ó ní bàbá, ó sì láwọn ẹbí bàbá pàápàá, kódà àwọn ẹbí ìyá tí mo jẹ́ ìyá rẹ̀ mi gan lẹ́bi. Àmọ́ ìṣẹ̀lẹ̀ ẹbí kan ló ṣẹlẹ̀ lọ́jọ́ náà lọ́hùn. Ọdún táwọn yìí ti pẹ́. Ó lábúrò. Ṣàdédé níwọ àti bàbá àtàbúrò ẹ̀ lẹ́ ń rìnrìn àjò kan, ìjàmbá ọkọ̀ bá ṣẹlẹ̀. Inú ìjàmbá ọkọ̀ yìí ni bàbá àtàbúrò ẹ̀ ti gbẹ́mìí mì. Wọ́n kú pátápátá. Má sunkún mọ́ ọ. Tó bá jẹ́ pé kúnlẹ̀ mọ́kù padà ló yẹ káwọn náà ti padà torí mo sún. Látìgbà náà lọ́hùn, mi ò rí èèyàn kankan. Gbogbo àwọn ẹbí bàbá rẹ̀ kò sẹ́nikẹ́ni tó wá wá rí. Kódà àwọn ẹbí tèmi, mi ò rí èèyàn kankan. Àfẹ́mí, àfiwọ́, àfọlọ́hún ọba. Àìṣọmọlẹ̀ yìí o, ìlú ajílékè kan lọ́hùn. Ó jìnnà gan síbi ibẹ̀ láti wá. Mi ò rí èèyàn kankan. Àdágbé àdáfà. Torí àbámọ̀ tọ́lọ́jọ́ bá dé fáwọn ẹbí bàbá ẹ lọ.
Ẹ pẹ̀lẹ́ mọ́mí, ìkọ́kọ̀ ò ní ṣe yín. Mọ́mí, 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 ta ló wà nílé o? Mọ́mí, mọ́mí, ẹ gbà mí o, aládùúgbò. Mọ́mí, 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 mọ́mí.
Madam, Why tẹ ṣe ń sùn? A ní kí bá máa wo aláìsàn tára wọn ò yá, èdè wa ń sùn. Tó bá yẹ pé drip yìí, tó bá yẹ pé ó stop, báwo lè fẹ́ wá pe àwa nurse láti attend sí yín?
Ẹ wo nurse, ẹ má bínú, ó ti rẹ̀ mí ni, ó ti rẹ̀ mí ni.
Anyway, a ní ká wá ṣe fúnpá mọ́mì yín ni ká lè wo bí àlàáfíà wọn tó ṣe rí.
Ok, ẹ ṣé, ẹ ṣé máa.
Sorry, madam. Nurse Títí. Ẹ wò, ẹ park.
Nurse, ṣé kò sí?
Kò sí kankan, madam, ẹ má worry. No, doctor wa attend sí wọn.
Ok, ẹ ṣé.
Ẹ park.
Ẹ pẹ̀lẹ́, madam. Àǹtí.
Yes.
Kí ló dé, kílẹ̀ yìí ń ṣe ń bí báyìí? Mo ti sọ fún yín. Mo ní pé owó la need. Owó ní kíní yìí need.
Lóòótọ́, ibo mi sì fẹ́ rówó?
Àǹtí, láìṣọmọdé, bó lẹ ti fẹ́ rówó? Ibi tó bá wùn yín kẹ́ ti rí. Iṣẹ́ tí wá ní ká ṣe kí ni? Ká ṣe tiwọn, ká gbowó. Ṣe understand? Ẹ lè sọ pé ẹ fẹ́ lọ sọ́dọ̀ babaláwo, kí babaláwo bá yín wá epo, kó bá yín wá epo pẹ̀lú owó ara tiẹ̀, kó possible, àǹtí. Ṣe bẹ́ẹ̀ yín náà mọ̀. A lè lose mọ́mí yín báyìí. Ẹ jọ̀ọ́, ẹ ní láti wá owó yẹn. It's very, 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 very important. Ṣe ẹ pẹ̀lẹ́, madam. Ṣe gbọ́? Ẹ jọ̀ọ́, I need owó yẹn as fast as you can.
Mọ́mí, ẹ pẹ̀lẹ́. Ẹ wo, Ọlọ́run mi dáadáa. Àmọ́ rí i pé mo lọ wá owó yẹn kí n fún yín. Mọ́mí, mo gbọ́dọ̀ pé ẹlẹ́dàá yìí á sì mi lọ. Mo ní pẹ́ dé.
Kí ló dé, madam? Ah, iṣẹ́ mo gbà tí mo ti ń hànú bẹ́ẹ̀ fún yín ṣá tí ẹ̀ dáhùn. Ẹ wo, ẹ máa dúpẹ́ fọlọ́run ọba o pé kì í ṣàwọn boys tó máa ti mú mú kú mu, wọ́n kàn fi mọ́tò wọ́n á fi crush yín down ni. Ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gan? Owó. Kí ló ṣe owó?
Ó ti yé mi, ó ti yé mi. Ẹ mọ̀ ṣẹlẹ̀, ẹ ibo lẹ́ ń lọ gan? Ok, so tó ti yé mi. Ẹ máa bọ̀ ní mọ́tò, ẹ máa bọ̀ ní mọ́tò. So a máa sọ gbogbo ìtókù lọ.
Doctor! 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 Jesus Christ. Doctor!
Kí ló ṣe?
Mi ò mọ̀ nǹkan tó ṣe madam.
No, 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 no. Kò possible. Ara nǹkan tí mò ń sọ fún lady yìí nìyẹn. Mo ní pé kó ṣe kí ni, kó tètè lọ ṣe nǹkan tó máa ṣe. Ó máa yẹ àti lose wọn. Àti lose wọn, àti lose wọn. Nurse, ẹ pack wọn, ẹ pack wọn, ẹ pack wọn.
All right, sir.
Ẹ pack wọn.
Even àtọ̀ tí nǹkan kan bá ń ṣe mọ́mì yín, kò yẹ kẹ́ ẹ jẹ́ kó tún affect ẹ̀yin ẹ́ débi wípé wàhálà wa pé méjì. Anyways, ẹ má worry, ẹ má worry, ṣe ti gbọ́, ẹ má worry. A máa wá nǹkan ṣe sí ẹ. Tá bá ti dé hospital sí, a máa wá nǹkan ṣe sí. Ṣe ti gbọ́? It's okay, it's okay, it's okay, it's okay, it's okay. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ṣe gbọ́, ẹ pẹ̀lẹ́. Ó ga o. Ọlọ́run á fún ọ lálàáfíà. Agbára Ọlọ́run. Ẹ má worry, ẹ má worry. Ṣebí ó níbi tèmi náà ń lọ tí mo fi padà ń sìn ẹ́ tí mo fi gbé lọ sí hospital yìí. Ẹ má worry, it's okay, it's okay. Ẹ má kì mọ́, ẹ má kì mọ́.
Ẹ ṣe sá.
Ẹ má worry. Tọ́rọ̀ bá rí bó ṣe rí yẹn, àdúrà ló yẹ kẹ́ ẹ máa gbà. Kò yẹ yín, kò yẹ kẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní fìrònú ṣe ayé débi pé ẹ máa lọ dúró síbi tẹ́ ẹ dúró sí yẹn. Tí nǹkan mi bá lọ ṣẹlẹ̀ sẹ́yìn nǹkan, wàhálà di méjì nìyẹn náà. Ẹ má worry, it's okay, it's okay, ṣe ti gbọ́. Bá dé hospital, Ọlọ́run á kọ́ wa mọ̀ ṣe. Bọ́ wá ní mọ́mí tẹ̀sán náà.
Ibi náà ló wà.
Àwọn ẹ̀jẹ̀ náà.
Yes, sir.
Mọ́mí gan.
Mọ́mí. Ọ̀nkú, báwo lẹ jẹ́ sí wọn sá?
Actually, family kan náà jọ ni wá. So nǹkan tó wá fẹ́ sọ ni kẹ́ ẹ sọ, ẹ ní problem. Kí ló ṣẹlẹ̀, níbo náà wà?
Ọ̀nkú, ẹ̀yin ṣe bá sọ̀rọ̀. Wọ́n ti pàṣẹ.
Lọ síbo?
Ẹni sùúrù, ẹni sùúrù. Madam, ẹni sùúrù, ẹni sùúrù, ẹni sùúrù.
Easy now. Easy, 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 easy. It's okay, it's okay, it's okay. Mommy! Easy.
No!
Nurse! Okay. Oh my gosh.
No!
Easy, easy, easy. It's It's okay, it's okay, it's okay.
Kò ṣe bọ́ sí mi. Wọ́n pa mí ní kí lọ́wọ́ ayé. Mommy, what you promised me, my baby.
Let's go.
No, what? No!
Olólùfẹ́ o, ìfẹ́ rẹ lọ́kàn mi dùn. Ìfẹ́ àdàpà, Bí ìfẹ́ tó so wá pọ̀ sábàbí rẹ̀ ni. Àyànmọ́ ìfẹ́ o ṣóun la jẹ́ fúnra wa o. Ayọ̀ ọkàn mi, mo fẹ́ ọ bí ẹyin ojú. Olólùfẹ́, mo fẹ́ ọ púpọ̀. Fẹ́mi o, Fẹ́mi. Olólùfẹ́, mo fẹ́ ọ púpọ̀. Mo fẹ́ ọ.
I love you.
Love you too, dear.
Ha. Come on. Yeah. Come on.
You don't want to see everything?
No, no, no. I want to tell you. So, how are you? So, tá bá ti swim tán sìn, a máa padà lọ sílé, a máa lọ tún ìwẹ̀, a wá múra, màá gbé ẹ ṣayé lọ lórí island.
Really?
Yes!
Wow!
Nice street! Ọlọ́run máa gbọ́. Ṣé wàá nígbà tá a bá jáde, tá a bá padà wọlé? Ó yẹ kó yẹ.
Papọ̀ èṣù kò níyàwó o. Sábàbí ìfẹ́ tó so wá pọ̀ sábàbí rẹ̀ ni. Àyànmọ́ ìfẹ́ o ṣóun la jẹ́ fúnra wa o. Ayọ̀ ọkàn mi, mo fẹ́ ọ bí ẹyin ojú. Olólùfẹ́, mo fẹ́ ọ púpọ̀. Fẹ́mi o, Fẹ́mi. Olólùfẹ́, mo fẹ́ ọ púpọ̀. Mo fẹ́ ọ púpọ̀. Ẹni tó dúró tì ní nígbà ìpọ́njú lọ̀rẹ́ òtítọ́. Ènìyàn bomi lára jọṣọlọ ẹni lẹ́ni lẹ́yìn àpọ̀bọ̀. Ẹni tó láṣọ tí kò lẹ́nìyàn, ìhòòhò ló wà o. Torí mo ní ọ lẹ́yìn mi ò mọ̀ lè wẹ̀kùn ayé já. Olólùfẹ́, mo fẹ́ ọ púpọ̀. Fẹ́mi o, Fẹ́mi. Olólùfẹ́, mo fẹ́ ọ púpọ̀. Mo fẹ́ ọ púpọ̀. Ìjà olólùfẹ́, mo fẹ́ ọ púpọ̀. Fẹ́mi o, Fẹ́mi. Olólùfẹ́, mo fẹ́ ọ púpọ̀. Mo fẹ́ ọ púpọ̀. Ẹni tó dúró tì ní nígbà ìpọ́njú lọ̀rẹ́ òtítọ́. Ènìyàn bomi lára jọṣọlọ ẹni lẹ́ni lẹ́yìn àpọ̀bọ̀. Ẹni tó láṣọ tí kò lẹ́nìyàn, ìhòòhò ló wà o. Torí mo ní ọ lẹ́yìn mi ò mọ̀ lè wẹ̀kùn ayé já. Olólùfẹ́, mo fẹ́ ọ púpọ̀. Fẹ́mi o, Fẹ́mi. Olólùfẹ́, mo fẹ́ ọ púpọ̀. Mo fẹ́ ọ púpọ̀. Olólùfẹ́, mo fẹ́ ọ púpọ̀. Fẹ́mi o, Fẹ́mi. Olólùfẹ́, mo fẹ́ ọ púpọ̀. Mo fẹ́ ọ púpọ̀.
Ọlọ́run.
My dear. Ìwọ tí mo fi lẹ́nu bedroom ń sìn tó ń sùn. Ìgbà ló wá jí?
Wọ́n ti gbà wọ́. Mo ti dó sí bàdá ìtẹ̀ nǹkan, o ò kàn rí mi ni.
Really?
Yes, I'm just looking at you.
Kí ló dé?
Ìfẹ́ mi. Mo kàn ń wò ẹ́ látẹ̀ẹ̀kan ni. Mo rí pé ọmọ ló dára tó báyìí. Mo wo iṣẹ́ tí Ọlọ́run Elédùmarè parí sí ẹ lára. O ò mọ̀ mi láti ibì kankan, ìfẹ́ mi.
You took me from nowhere. Ọlámi, mo dúpẹ́ lọ́wọ́ ẹ gidigidi gan. You are a God sent.
Kẹ́misọ́lá mi.
Yes, dear.
You know I love you.
Yeah.
Ṣorí mi ò kí ń ṣe Ọlọ́run, mi ò kí ń ṣe Ọlọ́run, àmọ́ mi ò kí ń ṣe ẹ̀dá tí ó máa sọ àdéhùn tí ò ní múṣẹ. Nǹkan tí n bá lè ṣe mi ò kí ń sọ. So má dúpẹ́ lọ́wọ́ mi lórí wípé I took you from nowhere, I took you from nowhere. No, stop saying that. Ìfẹ́ ló matter, and ìfẹ́ yẹn ni mo fi ń hàn sí ẹ. O tún máa sọ̀rọ̀ tó ní ẹ ọmọkùnrin ló dáa tó yìí ló ṣe bákan bákan. Well, I thank God for that. Ọlọ́run ló ṣe yẹn. But ìwọ náà ò bá lọ́mọbìnrin. Obìnrin tí wọ́n fi ń yangàn ní ẹ́. So inú mi dẹ̀ ń dùn láti máa fi yangàn láàrin àwọn ọ̀rẹ́ mi, láàrin ẹbí, everywhere. Kò síbi tí mi ti lè fìfẹ́ hàn sí ẹ. You're so pretty.
Ọlámi, are you promising me wípé ò ní fìgbà kankan fi mí sílẹ̀?
Ìfẹ́ mi, ẹyinjú mi, ìgbésí ayé tèmi nìkan.
Yes, dear.
Sórí nígbà táyé bá ń jáyé, nígbà táyé ò bá tún jẹ́ ayé mọ́, ni màá máa nífẹ̀ẹ́ títí ayé ni. Ó dàbí ẹni pé o ò mọ irú bó ṣe jẹ́ níwájú mi. Ọlọ́run jẹ́ mọ ìyá rẹ̀ o. Mo nífẹ̀ẹ́ dọ́kàndọ́kàn ni. Mo dẹ̀ ń promise ẹ, kò sí èèyàn kankan, I say it again, kò sí èèyàn kankan tó lè ya èmi àti ẹ. Kódà kò sí obìnrin kankan tó máa dé sìn tó máa rí àárín èmi àti ẹ tó dẹ̀ máa yà wá láyé. I promise you.
Really?
Because I love you so much. O lè understand irú ìfẹ́ tí mo ní sí ẹ.
Thank you.
No! Kí ló fi ní come on? Ó yẹ kí mi máa dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Oh, yeah. Thank you. Thank you. I trust you.
Àbájágún. Irú mọ́lẹ̀ bàbá. Ráyè. Àwọn méjì fún yàn kan. Ọ̀gá mi tó ṣú ọ. Irú mọ́lẹ̀.
Bàbá àgbàlagbà sáàyè.
Ẹ tẹ̀mí mọ́lẹ̀ kẹ́kọ̀ọ́ já bàbá.
Bàbá àgbàlagbà.
Àwọn wo ni mò ń gbọ́ ariwo wọn ta yẹn?
Ṣùgbọ́n àwọn alágbára tẹ̀múlẹ́sì náà ni.
So àwọn idiot yẹn náà tún pariwo yẹn àbí?
Àwọn ni.
Sáàlì.
Nọmba 1.
Ó sà.
Tuaka.
Bàbá àgbàlagbà. Tani ayé tí a kọ́lẹ̀kùn? Tani ayé tí a kọ́lẹ̀kùn?
Kí ló ṣẹlẹ̀? Bàbá àgbàlagbà sílẹ̀kùn fún ẹni bàbá. Eléyìí àgbèrè ni. Bàbá mi tó ṣú ọ.
Àwọn èèyàn lọ.
Tuale. Àbájọba bàbá. Tuale.
It's all right.
Sáré o.
Àwọn guys yẹn lọ kó tíkẹ́ẹ̀tì wá sí unit àwọn Jagun ní last time.
Ṣé wọn kí ni wọ́n ń try láti.
Can you just imagine? Ṣé tó ń gbọ́? Ó bẹ́ ń jẹ fẹ̀bọ́lẹ̀ fẹ́ ṣe túwálè. Ẹ́ nínú ilé tí èèyàn ń gbé tí ìṣàwọn nìkan ló ń gbé nílé yẹn o. Can you just imagine? Ṣe bí èèyàn ní àwọn àgbẹ̀dẹ, ṣe bí chairman abìkan làwọn yẹn náà? Àbí èèyàn kan ní Kúnlé Pólì, chairman abìkan lòun náà. Kò dẹ̀ fi ariwo pé kí wọ́n máa pariwo unnecessarily. Ẹ pé wọ́n máa caution gbogbo àwọn ọmọ tó ń tẹ̀lé mi, but idiot yìí kò lè caution àwọn ọmọ ẹ̀, kò lè yà mí lẹ́nu fún. Anyways, illiteracy is a disease. Òun ló ń bá àjà bó ṣe wà yẹn. Idiot.
Mo ti gbọ́. Ẹ ṣàjẹ́kọ́ lọ tiwọn tó náà kẹ́ tó bọ́ síta. Yes.
So kí n jẹ́ kán lọ tán kí Kémi tó jáde lọ síbi iṣẹ́ òòjọ́ tèmi àbí?
Bẹ́ẹ̀ni.
A máa farada. Ẹ ti gbọ́? Ó pò fún rẹ ni.
No, mo wà okay now.
Ó sì máa wà òkè. Ó gbàjáde ọjọ́ bẹ́ẹ̀.
Thank you.
Ẹni oríran sí ni ló lè ṣe ní lóore. Kì í burúburú kó má má kẹ́ni kan mọ́ ní. Ẹni tó kàn la ò mọ̀, ẹni tó kàn la ò lè sọ. Sọ bí bá rè gbẹ̀mí kan lóore Èdùmàrè.
Come in.
Okay.
Okay.
Hi.
You are through.
Yeah.
All right. You can go.
All right.
Irọ́ ni. Eh? Wow! This is nice! Ah! Ah! Ọlọ́run ò ṣe, Ọlọ́run ò ṣe. Thank God! Thank God, thank God. In fact, ọ̀gá láti rí kíní yìí o. Ah! God, mo láti jẹ́ kọ́gà rẹ̀ nísinsìnyí kíákíá.
Ọ̀gá mi ì pàbíṣẹ́ jẹ rí jọ́ kọ̀ọ̀kan.
Ṣadé,
Sá.
o ò fijọ́ kankan máa bí ṣe last week nǹkan?
Ó rẹ̀ mí díẹ̀ níjọ́ yẹn ni.
Ok, ó rẹ̀ díẹ̀ ó wá week before last kọ́?
Ọ̀gá, mi ì pàbíṣẹ́ jẹ́ jọ́ kọ̀ọ̀kan.
Yes. Ah, manager. Ṣadé ṣì máa lọ náà. Màá pẹ́ padà.
Ẹ sir.
Báwo ni?
Good news ni mo mú wá, sir. Yeah, product wa yẹn wọ́n ti approve ẹ̀.
Product wa èwo?
Ẹ ti àwọn Golden Park, ti ascend àwọn Golden Park, wọ́n ti approve ẹ̀, sir.
3 months lọ fún wa náà pé wọ́n máa dá èsì wa padà.
Ẹ wò, bẹ́ẹ̀ mi náà ṣe rò nìyẹn o, but bí secretary mi ṣe gbé fáìlì wa fún mi nísìnyí báyìí, mo yẹ check ẹ nìyẹn, ìmọ̀lẹ́ pé wọ́n ti send wọ́n ti send kìíní ẹ̀ wá. Ẹ lè imagine mo ṣe ń pè wọ́n, sir. Àìmí náà mi jẹ́ kán ó sinmi. Every time ni mo fi calling ni mo fi ń dà wọ́n láàmú.
Ah, irọ́ ni o, ò ń pè wọ́n.
Every time ni máa ń fi call máa fi ń dà wọ́n láàmú bọ́yẹ̀ wá yẹn.
Ah, well done job, well done job. Inú mi dùn o.
Ẹ ṣe gan, sir.
Eléyìí jẹ́ kí n mọ̀ pé mo láti increase salary ẹ̀.
Ṣé ló tọ́, sir? Ẹ ṣe gan, God bless you, sir.
Now kò sí kò tó fẹ́ ṣe sí mo fẹ́ lọ pursue ẹ̀ tí gbogbo ẹ̀ máa wọlé
Àwọn àjẹjẹ lè fi yẹn lè fi mi, mo kàn fẹ́ kẹ́ ẹ gbọ́ náà ni, so kí mi lè kẹ̀lẹ̀ fún mi go ahead kí n lè.
Lẹ́sẹ̀kẹsẹ̀.
Ẹ ṣe, All right, sir.
Kí ló dé dúró?
Thank you, sir. Congratulations, sir. Oh, Kúlé. Báwo ni díẹ̀?
Fine. And how was your date?
Oh, thank God. Ṣé dẹ̀? Ah. Oh.
Sorry.
Yeah, báwo ni? Maja, ebi ń pa mí.
Kí ló wù láti jẹ?
O, mi ò ní choice, anything tẹ́ bá ti sè, òun ni máa jẹ.
Okay. Bí kí n lọ take shower yín náà so that mo lè set table.
Definitely. O ṣe. Jẹ́ kí n lọ wẹ̀ ẹ́. All right then. Máa wẹ̀, máa wẹ̀. Mo máa lọ sí kitchen, máa lọ sí kitchen.
Madam, how are you? Báwo ni? Ọ̀gá nǹkan?
Wọ́n ti ṣe tán, wọ́n ti tilẹ̀.
Ó ti ṣe báwo? Ẹ kò ní wọ́n wá ń lọ.
Ẹ̀fọ́ ni. Mo lọ lé ọkọ mi.
Kò bá sọ fún mi pọ́dọ̀ boyfriend ẹ ló ń lọ ni. Ó fẹ́ kí n mọ̀ pé lọ́kọ. Anyway, take care ẹ.
Ó dàbọ̀.
All right now.
A máa sọ̀rọ̀. Okay, later. Ìwọ ò tí ì lọ ni.
Mo ti ń lọ náà nìyẹn.
Okay. Take care ẹ, ó di Monday o.
Ṣé kí n má bàa sọ̀rọ̀ ẹ̀?
Àwa ò tí ì lọ ni.
Ìwọ náà mo dúró dè.
Dúró dè mí.
Ẹ mo dúró dè.
Ẹ oríwó papọ̀ dà. Èmi ń lọ lé tèmi ni.
Mo ń lọ sílé.
Ìwọ ń lọ sí Ìkẹjà, èmi ń lọ sórí island, so.
So o ti gbàgbé pé mi àti ẹ lájọ máa jáde lé ní Friday tá bá close.
Oh, that's true, that's true. Jaiye, ṣorí jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Mi ò ní lè tẹ̀lé ẹ lọ síbẹ̀ yẹn. Ó mọ̀ pé tí n bá ti close, ilé ni mò ń lọ. Kò sí nǹkan tí mò ń wá kiri.
So tí a bá ṣiṣẹ́ láti ọjọ́ Monday títí di ọjọ́ Friday, tá a bá fi 30 minutes ká fi hang out pẹ̀lú àwọn boys, ó ti pọ̀ jù, ìyàwó abínú.
Jaiye, irú life tèmi àti ìyàwó mi ń live, life òyìnbó ni. Ṣọ́ọ̀ mi yẹn ń sìn. Ó ti mọ time tí mò ń close. When it is 5 o'clock, 6 o'clock, mo ti wọnú ilé mi. Kò sí nǹkan tí mò ń wá kiri, kí mò ń wá kiri, kí ló sọnù lọ́wọ́ mi?
Sori, tó bá jẹ́ pé yẹn ní lé ní àjọ máa jáde ni. Yeah, àjọ máa jáde. Mo dẹ̀ promise ẹ, à nílò ju 30 minutes lọ. 30 minutes. Yes.
30 minutes.
Yeah.
30 minutes. A minute after 30 minutes, I'm off o.
Sori tó bá débẹ̀ yẹn lé ní, ó sọ fún mi pé ó máa lò more than 30 minutes, wàá lo 1 hour 30 minutes or more than that.
Ok, mo dí ẹ.
Ìwọ.
Tí o mo fẹ́ wò bóyá o máa tẹ̀lé words ẹ̀. Ẹ yes na yá lọ.
I'm telling you, ma enjoy.
Pátá tẹ̀lé mi.
Kò sí wàhálà, kò sí wàhálà.
Ok o.
Kò sí wàhálà.
Mo ṣàṣọ̀gbà àdìmí tó dọ̀kù lérí àyè.
No, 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 kò sí ọ̀dọ̀ kankan. Yeah.
Fún mi lówó connect, my pocket won't connect, my boots they ask, show sheep. Money for you with it. Sell it on this, Mr. Oti Samsung on this, pull up your on this, show them say me back down. See me killing the beating, killing the reading, assassinating all the sexy ladies. Baby money go shadi I do, calm down, what it do? Stop killing the attitude, why you dey look like Scooby Bus? Baba sister microphone, me I be your show Jagaban, Jagaban. Oh yeah,
Calamity for the society. Ẹ wo ohun tó fi ṣe bàdó. Baby, baby, when bàdó. Rárá rárá má jù bàdó. When all the weather want to see. Oh yeah, you bad. And you say you like the way me do it. Sexy, so baby, baby, when your booty. Sexy, I like the way you do. My baby, baby, when your booty. Baba, we see the cause calamity. The cause calamity for the society. This your bumper wey I see get the continuity. Yes, to my room like gravity to gravity. Then I gravity to gravity. Bumper. They make me the wonder. That is the track like a thunder. Because the boy doesn't matter, yeah, yeah. Yo, your bumper. They make me the wonder. That is the track like a thunder. Because the boy doesn't matter, yeah, yeah. They fine, but she don't have it. Silly for fine,
Orí méjì mo gbé wáyé náà lè káyé lò. Ẹ lọ bèrè lọ́wọ́ sáyé lò, kọ́ni sẹ́yìn kálẹ̀ lò. Kọ́ni ní màmá lè lò. Really wanna let you know mo lówó lápò gan. 'Cause I really can't do mo lówó lápò gan. My baby now, oh yeah, baby come to me gan. 'Cause I really want to know I'm a carry on. Okay, no, no, no. Body go lẹ́sẹ̀ kojú. Ṣọlẹ̀ mọ́ the mix.
Olólùfẹ́ o, ìfẹ́ rẹ lọ́kàn mi dùn. Ìfẹ́ àdàpà ni mo ní sí ọ. Ẹlẹ́dàá ló yọ wá papọ̀, èṣù kò níyàwó o. Sábàbí ìfẹ́ tó so wá pọ̀, sábàbí ire ni. Àyànmọ́ ìfẹ́ o, ṣóun la jẹ́ fúnra wa o. Ayọ̀ ọkàn mi, mo fẹ́ ọ bí ẹyin ojú. Olólùfẹ́, mo fẹ́ ọ púpọ̀. Fẹ́mi, fẹ́mi o, fẹ́mi, fẹ́mi, mo fẹ́ ọ. Olólùfẹ́, mo fẹ́ ọ púpọ̀. Fẹ́mi, mo fẹ́ ọ púpọ̀. Fẹ́mi, mo fẹ́ ọ.
Oh,
Ẹni tó dúró tì ní nígbà ìpọ́njú lọ́rẹ́ òtítọ́.
baby, báwo ni?
Ayé tẹ̀ nǹkan. Ah, ah, kí ló dé? Ṣé ẹ̀rí miss call mi lórí fóònù yìí ni?
Ah, miss calls báwo? Ṣé o pè mí ni? Ah, oh my God, má bínú. 18 miss calls. Mi mọ actually nǹkan tó ṣẹlẹ̀ ni pé ibi tá a wà yẹn, ariwo pọ̀ ń bẹ̀.
Ọ̀gá mi ló ní kí n tẹ̀lé òun lọ sí event kan, so event yẹn ariwo pọ̀ ń bẹ̀ gan, kò jẹ́ kí n tẹ̀ mọ̀ bóyá òun pè mí. And moreover, I wanted to call you, but mo run out of credit ni. Má bínú, ṣe síbọ̀.
Mo ti gbọ́ sí i.
So
Kí ni ẹ fẹ́ jẹ báyìí?
Oúnjẹ. Mo sọ fún ibi tí mo ti ń bọ̀ náà, mo ti jẹun, mo ti mú nǹkan, mo ti wà okay. Jẹ́ ká lọ sùn. Jẹ́ ká lọ. Ó ti dé ní
Mo fẹ́ ọ púpọ̀. Mo fẹ́ ọ. Ẹni tó dúró tì ní nígbà ìpọ́njú lọ̀rẹ́ òtítọ́. Ènìyàn bomi lára jọṣọlọ ẹni lẹ́ni lẹ́yìn àpọ̀bọ̀. Ẹni tó láṣọ tí kò lẹ́nìyàn, ìhòòhò ló wà o. Torí mo ní ọ lẹ́yìn mi ò mọ̀ lè wẹ̀kùn ayé jẹ́. Olólùfẹ́, mo fẹ́ ọ púpọ̀. Fẹ́mi o, Fẹ́mi. Mo fẹ́ ọ. Olólùfẹ́, mo fẹ́ ọ púpọ̀.
Oh, ó ti tóbi jù.
Mo fẹ́ ọ púpọ̀.
Thank you.
You're welcome. Thank you.
The food is nice. Ó wà tasty gan.
Baby, ṣé kí n sọ nǹkan fún ẹ?
Kí ni ẹ?
Ṣé mo kó pretty gan ṣá?
Oh my God. Okay. Thank you.
Ọlọ́run, bó ṣe rí mo sọ fún ẹ. You are so so pretty. So, tí n bá sọ fún ẹ wípé mo love ẹ ju ìyàwó ilé mi lọ, kí ló máa ṣẹlẹ̀?
Ọ̀rọ̀, stop it now. Ó ṣe máa ń love you, love mi jìyàwó lé ẹ lọ. Ah, ọkùnrin gbogbo yín the same thing ní. Ṣé tó pé mi jẹ́ new catch, àbí? Mo fún ẹ ní just 3 months. Kí ni mo ti ń sọ? 2 months. Wá sọ fún bí ọ̀yẹ́ mo máa sọ the same thing.
Trust me. Trust me. Bó ṣe rí mo sọ fún ẹ yẹn. Mo love ẹ ju ìyàwó ilé mi lọ. I'm a man, a man of my words. Nǹkan tí n bá sọ bó ṣe rí nìyẹn. Mi ò ń parọ́ náà.
No problem. Ah, mo ti gbọ́ títẹ̀ now. I give you 2 months if you are still gonna be singing the same song. Okay.
I love you more than my housewife.
Ah, well, don't say that. It might feel pé mo jẹ́ new person in your life. I'm sure you love your wife too. Now you love me too. And I love you and I
I love you more.
Hi, my chair. My chair. Hey, ojú rẹ̀. My chair, kí ló dé? Ẹ bá pa wá. Èyí tẹ bá lò lánàá kọ́ lẹ máa lò lénìí. Ojúmọ́ kan aṣọ kan, ojúmọ́ kan bàtà, kí ló dé bàbá?
But nǹkan tẹ̀ sọ pé fẹ́ là ń ṣe fún yín, kí ló tún fẹ́ǹsì? Ṣé ká má múra mọ́, ká má wọ̀ṣọ mọ́?
Age of 45 to 50, kí ló ẹ bàbá ẹ wá wo bó ló dàgbà bó ló gbó bó pẹ́ títí ojú àwùjọ.
Kò lè jọ. Yes, jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Obìnrin ló máa ń dàgbà lójú ẹ̀ máa ń jọ. Ọkùnrin tó bá máa rá mú tó dúró ká pé gbàgbé gbogbo bàtẹ́ bá ti ń rí báyìí, ẹ kàn máa rí bí ọmọdé ni. Èmi máa dàgbà dàgbà dàgbà, máa tún máa dọmọdé.
Ẹ my chair yìí sì.
Ẹ ká má fọ̀rọ̀ sílẹ̀ sọ̀rọ̀ aláàtẹ̀tẹ̀ máa lọ sìn because mo ṣẹ̀ṣẹ̀ gba kọ́ ọ̀gá tán ni wọ́n dẹ̀ jẹ́ kí n mọ̀ pé meeting táwọn sọ fún wa lánàá ni àwọn èèyàn ti ń péjọ síbẹ̀, ká máa bọ̀ ń sìn.
Ẹ bàbá, ẹ wo bí ṣe àwọn pé ọ̀rọ̀ mítìnì African time ni ẹ kò ti yé yín, ẹ jẹ́ àṣefàájì ká tó máa lọ bàbá.
A lè ṣe fàájì mọ́, ilé ìta ṣe ti tó, jẹ́ kí n mú kọ́kọ́rọ́ mọ́tò ká máa lọ.
Ẹ má pè sá. My chair number one. Kí ló dé? Àtẹjọ 45 to 50, bàbá yìí ṣe ń dán báyìí náà, ṣé mi náà lè dùn báyìí ṣe àwọn lọ? Aṣọ tó bá wọlé nìkan ló máa wọ̀ lọ́la. Pé gbogbo bá wọṣọ bá bẹ́ẹ̀ tó bímọ ni, kí ló dé?
Nígbà wo ni lọ sùn?
Tẹ́ ẹ̀ tí ì wọlé.
Tí mi ti dé.
Mo sọ fún ẹgbà tí mò ń jáde náà pé anytime tó bá ti fẹ́ sùn, o ní kí ẹ lọ́wọ́ tilẹ̀kùn kó mú kí ẹ dání. Tí bá dé, máa ṣí, máa fi kí tèmi, máa fi ṣílẹ̀kùn, máa wọlé, máa lọ sùn. So what's your problem? Ẹ kí ni problem ẹ? Ah, ó ga o. So you are now telling me pé tó bá yẹ pé 5 o'clock ni mo tó dé, so wàá sì dúró síbí, wàá jókòó sí, wàá lọ sọ pé ó ń sùn. Man, that is bullshit.
Ọlá mi. Ọlọ́run, kí wọ́n ní gbogbo ní ìbáyìí? Ìjọ òun ní ilé ìbáyìí ó bẹ̀rẹ̀ báyìí torí Ọlọ́run. Ọlá.
Baby, mo ń ro nǹkan kan.
Kí ni o?
Yeah. Sórí, mo ń rò pé bá a ṣe ń wá sí hòtẹ́ẹ̀lì yìí, mo ti fẹ́ máa ríra mi bí oníṣìnà.
Ẹ kí la fẹ́ ṣe?
Mo ń wò wípé maybe next time ká máa lọ sílé ọ̀dọ̀ mi. Yeah, instead a fi ń wá sí hòtẹ́ẹ̀lì yìí, a kàn ń wá ànáwó dànù ni, a lò 2 days, a lò 3 days. Ẹ orí ìta tún wá ń sìn, a kàn wá waste owó for nothing. Kò sí wọn tá a fẹ́ ṣe lóòótọ́ tá a lè ṣe nílé ọ̀dọ̀ mi. I'm using three bedroom flat.
Ṣé mo gbọ́ nǹkan tó sọ dára ṣá? Ilé ọ̀dọ̀ ẹ̀ ṣó fẹ́ pa mí ni?
Kí ló dé?
Ìyàwó ẹ̀ ń kọ́?
Suzy, ah ah, ìyàwó mi báwo? Ṣórí, mo trust Kẹ́misọ́lá, she is very cool. Kò lè ṣe anything.
She may be cool, but àwọn obìnrin máa ń fọ̀rọ̀ ọkọ wa ṣeré. Èmi gan tí yóò bá ṣe láti ṣe anything funny pẹ̀lú ọkọ mi, mi ò lè explain nǹkan tí máa ṣe. Tó bá lọ ṣe something harmful to me nǹkan bí àwọn tiẹ̀ lọ da omi gbóná sí mi lára, ó lọ ṣe something pé gbogbo skin mi tó yẹ pé orí tó ń like tó lọ bàjẹ́ fún ẹ ńkọ́?
Àṣé òtí ẹ̀ lè Suzy, ó kọ̀ báyìí ṣe Suzy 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 ẹ. Ṣòrí fìyẹn lè fẹ́ mi, Kẹ́misọ́lá, mo trust ẹ, kò lè ṣe irú nǹkan bẹ́ẹ̀. Yes, tí o bá ṣáà ti gbà wípé o máa tẹ̀lé mi lọ sílé, as a matter of fact, bó ṣe múra ń sílé là lọ.
Ah, ẹ̀rù ń bà mí o.
Ẹ̀rù ń bà ẹ́? Ṣé o love me?
Ojú bẹ́ẹ̀ lọ.
Gbọ́sà mẹ́ta fún bàbá. Gbọ́sà gbọ́sà gbọ́sà. Ẹ wá secretary gan.
Aláṣẹ ìgbà báyìí sí mi.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi pè é ní kó bá mi lọ́fíìsì.
Ìwọ bàálà ó tún fà nílẹ̀ ni.
Àwọn mọ́tò Ìbàdàn ẹ̀ tó sanwó.
Àwọn sanwó steadily bàbá. Torí àwọn làṣìṣì jẹ́ yín méjì àárín wọn. Torí ẹ̀ láṣẹ ní kí sùúrù dúró tì wọ́n. Tí bá ti lọ wo sákẹ́sì máa yà ń bẹ̀.
Bàbá náà ń kára wọ́n ti dé. Sọ́jà go sójà kọ̀. Sọ́jà kọ̀ wọ́n bí wọ́n dá number one. Let's go there níbo.
Má bọ̀ fáwọn. Ah, báwo ni? Ṣé wàá okay? Kí ló tó ti sùn?
Tẹ́ ẹ ti wọlé.
Oh, that's true. Okay, no problem.
Sálàmù.
Oh, má bínú.
Ẹ kalẹ̀ mà.
Ṣadé ló ń wò yẹn.
Okay.
Cousin mi ni. Actually, ó yẹ kó wá nígbà wedding wa. But torí pé ó lọ serve on time yẹn. Ah, ó máa rí mọ́mí ẹ̀ ń jọ yẹn náà. Mọ́mí tí mo sọ pé wá láti Kano nígbà wedding wa yẹn. Òun ni àbígbẹ̀yìn wọn.
Oh, ẹ kalẹ̀.
So, nǹkan tó máa ṣẹlẹ̀ ń sìn ni pé ó kàn fẹ́ wá sọ́dọ̀ wa just for the meantime, you understand? So, àbá mi prepare yàrá àlejò yẹn fún ìtú àlẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ àwọn gan yẹn.
Ok, àwọn ẹrù yín kọ́?
Ó wà ní mọ́tò. Ah, irọ́, ah, irọ́, ẹ jẹ́ kí n gbé.
Ìtú àlẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ àwọn gan ni o.
Ok.
Okay, ma, ẹ ṣé.
Ó work ṣá. Ẹ kí ló sọ?
Àwọn tèmi make money no stop. Ó wà fẹ́fẹ́ keep balling no stop. 'Cause when me ride it down, me balling hard. She say she want me hard, she want me hard. A fool at 40 is a fool forever. If you smoke till 40, smoke forever. Right. If you get money now, God Sabi spend money na your time ish. You don't get money na God wish. You go still get money when your turn reach. When I love enter, my life done better. I want a me ginger, that they shocky for my leg. I just spend money, no they look like Scooby Doo.
Suzy, irú wo ló mú wa wáyé? Kí ló ṣẹlẹ̀ náà?
Aṣadé, kí ni gbogbo eléyìí? Eh? Oh God. Kí lẹ wọ̀ yìí? Eh? Irú aṣọ wo lẹ wọ̀ yìí, for God's sake?
Ẹ wo òwòrò ló mú mi dà pé nílé dẹ̀ la wà, mo kàn fi pé casual ṣe mọ́.
Àwọn wo lélẹ̀? Ṣáwọn ọ̀rẹ́ yín lélẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ wo nǹkan tán ti ẹ̀wọ̀ náà. Ẹ wo orun, ẹ wo ìyẹn tún fi ríǹgì sínú imú. Eh? God. Ẹ̀gbọ́n yín gbọ́dọ̀ bá yín pẹ̀lú bẹ́ẹ̀ ṣe.
Ah, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run bẹ̀yìn àti Kẹ́mi, ẹ jọ̀ọ́, ẹ má sọ fọ́kọ yín, ẹ jọ̀ọ́, ẹ má yẹ kó gbọ́. Mo ní ṣe bẹ́ẹ̀ mọ́, ẹ jọ̀ọ́.
Ẹ̀yin tẹ́ ẹ yẹ sáf tán. Ṣé ara kan àdúná lẹ́yìn yín báyìí? Ṣé student ní yín? Ẹ jẹ́ tètè ra change. Tẹ́ bá kí n má sọ fẹ́ gbọ́n yín. Ẹ change.
Ẹ ní lè ṣe bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́. Ẹ máa change ẹ, mo serious. Ẹ má bínú.
Kọ̀kọ̀kọ̀kọ̀. Owó ìṣèlú.
Jókòó, jókòó, jókòó. Jókòó sọ́wọ́. Abeg.
Ó sọ pé ẹ̀gbọ́n ìta lẹ̀gbọ́n ẹ̀.
Ṣebí ìyàwó Ọlá ni.
Ọlá. So àwọn kan ṣì wà tí sẹ́lẹ̀ ń tàn.
Ṣé lè ẹ mo máa ṣe máa gọ̀ tí Jésù máa fi dé nìyẹn. Ẹ wo, ẹ gbàgbé ẹ.
Anyway, ṣáà ṣe kíá ṣe kíá jọ, nítorí Ọlọ́run, má pa fàájì mọ́ mi lára. Mo wá ní fóònù ni.
Eléèkẹ́ kò tó láti pa fàájì mọ́ lára wò àlùtà continua ni a máa lọ bẹ̀rẹ̀ fàájì wa ṣáà sí mọ́ our usual. Abeg, kí n kò sáyé change, mò ń bọ̀. Sáyé change, mò ń bọ̀.
Ṣe kíá ṣe kíá.
Ẹ wò, ẹ gbàgbé yẹn, wọn má ti rọ rárá.
Ẹ ṣe kíá, àbúrò rárá ilé ẹ̀ lé.
Ẹ kì í ṣe nǹkan tí mo sọ nìyẹn. Nǹkan tí mo sọ gangan nìyẹn. Níbo ni ká ti pàdé? Ok, no problem, á pàdé mi. Ok, bye. Ah, báwo ni Bùnmi?
I'm very fine.
Ṣé kò sí?
Ọ̀gá, kó má bàa sí mi.
Ah, Bùnmi, ṣé kò sí?
Ọ̀gá, mo nǹkan kan ti ń ṣẹlẹ̀ ní ẹnujọ́ mẹ́ta yìí. Àmọ́ mo ní pé kí n máa wò bóyá àyípadà máa bá nǹkan yẹn. Ọ̀rọ̀ mánéjà ni sá.
Mánéjà Ọlámídé, kí ló ṣe?
Ṣé rí lẹ́nujọ́ mẹ́ta yìí, wọ́n máa ń pẹ́ kán tó débi iṣẹ́. Mo tún wá notice pé he's now absent-minded. Tí wọ́n bá rán mi níṣẹ́, ọ̀tọ̀ ní nǹkan tó máa rán mi, ọ̀tọ̀ ní nǹkan tó máa náà wọ́n rán mi. Ó ti fẹ́ dorí mi rú sà. Ẹ wo ìjẹta, wọ́n ní kí n lọ ra slice bread wá. Nígbà tí mo gbé dé, wọ́n flare up ni. Wọ́n ní pé ọ̀tọ̀ ní nǹkan táwọn rán mi, pé ẹ̀bà làwọn rán mi. Mo wá fẹ́ kẹ́ pé wọ́n ṣàkíyèsí kí ẹ jọ̀ọ́, I just want you to intervene, sir.
Manager, ok, má worry. Lórí nǹkan tó sọ yẹn, màá gbé gbèsè. Mi kàn ní ṣe bẹ́ẹ̀ ni pé o sọ kọ̀ọ̀kan fún mi, màá mọ bí ṣe máa gbé kalẹ̀ nítorí ọmọ dáadáa lọ́lámídé. Ṣó ti yé? Máa lọ sọ́fíìsì. God bless you. Ó ṣe lọ. Yeah. Manager.
Gbogbo bó ṣe ń ròyìn yẹn, ó máa wálẹ̀. Ẹ súnmọ́ bí. Ẹ mú mọ́ra. Rí ṣé ẹ mọ tó ṣẹlẹ̀? Ẹ mo mọ̀ kó máa dùn yín. Ẹ jẹ́ kí n dì sí gbogbo bẹ̀ yẹn. So mo dẹ̀ láti mọ̀ ọ̀bẹ. So gbogbo àwọn ẹ̀jẹ̀ yẹn, ibi tó dì sí yẹn, wọ́n á lè yọ kúrò ńbẹ̀. Ṣé gbọ́? Ẹ mú mọ́ra.
Ṣé.
Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ó ti ń wojú ẹ, ó ti ń wojú ẹ dáadáa. Sorry now. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. But máa burú gan o. Kí wọ́n dẹ́ lọ lé obìnrin tuntun báyìí. Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́. Ẹ rí i pé ó máa relieve mi.
Ṣé.
Tẹ́ bá máa fi sùn sìn, ẹ máa wà okay. Ìjọ mọ Ọyọ. Ó yá.
Ẹ ṣé.
Ẹ pẹ̀lẹ́. Ẹ mú mi sí. Ẹ mú mi sí dáadáa, ẹ mú mi sí dáadáa. Omi ló máa ń jẹ́ kóògùn ṣiṣẹ́.
Ẹ ṣé.
Tí ẹ ti wá òkè pẹ̀lú mi yẹn? Ẹ wá.
Ẹ ṣé.
Mo ń bọ̀.
Okay.
Sorry, ṣé mo lè rí fún ìṣẹ́jú kan?
Kí ni wọ́n sọ pé mí ò ní Mr. Man?
But Mr. Man, mi ò believe pé bóyá ó mean anything.
Èmi ọ̀gbẹ́ni. Ẹ gbà mí. Ṣé wàá òkè ṣá?
Ah, kí la gbé kí lẹ jù? Sátìjà ni. Anyway, mi ò bá tíjà wá. Mo kàn believe pé a lè jọ máa gbé compound yìí. Kárí òótọ́ ọ̀rọ̀ ká má lè bára wa sọ. Alẹ́ àná mo rí pé ìyàwó yín ẹ bẹ̀rẹ̀ sí ní já, ẹ bẹ̀rẹ̀ sí lura yín. Tí gẹ̀ẹ́ dẹ̀ ń pariwo, tẹ́rù dẹ̀ ń bá wa nínú gbogbo léyìí. Gbogbo ara jáde síta láti wá kanlẹ̀kùn, láti kan géètì yín pé kẹ́tì ẹ̀ sí ká lè bá yín parí ẹ̀ àbí kó tiẹ̀ má sí wàhálà mọ́. A rí pé ẹ̀ sí géètì fún wa. Ẹ kàn bẹ̀rẹ̀ sí insult wa ni. But later a rí pé ẹ lé obìnrin yẹn jáde, ẹ dẹ̀ ti géètì pa. Mo wá wò pé irú àárọ̀ yìí pẹ̀lú jàtẹ̀jà, ó yẹ kí àwọn èèyàn ti wá bá yín parí ẹ̀, kó dẹ̀ ti padà sínú ilé. Mi ò rí woman ẹnu ilé. Ẹ̀ dẹ̀ béèrè bo ló sùn, níbo ló gbé, níbo ló lọ. Ìyẹn ló jẹ́ kí n wá béèrè pé ṣó ti wọlé, ṣe ti parí ẹ̀ padà.
Ìwọ ni Saliu. Saliu ẹlẹ́nu gbọ́rọ̀ àbí? Ìwọ ni olórí láyà.
Láti wá bá èmi láàárọ̀ kùtùkùtù tí mò ń lọ bí iṣẹ́ òòjọ́ mi láàrin gbogbo àwọn tenant tó wà nílé yìí, ìwọ ló láyà tó wá fẹ́ máa pa àṣàmọ̀ fún mi bí lórí ọ̀rọ̀ ìyàwó tèmi. Kí ló kọ́ pẹ̀lú ọ̀rọ̀ ìyàwó mi? Ẹ ọ̀gbẹ́ni, tó bá wù ẹ́ fẹ́, mo fún ẹ lọ fẹ́ nàá, àbí ndọ́kùnrin ní obìnrin dẹ̀ lòun náà. Lókè mi ò sí lára àwọn tó ń ṣe chairman lórí gáràjì o. Ẹ àwọn náà máa ṣe túwàlè púàtè tó máa bẹ̀rẹ̀ sí ní gbọ̀n, máa gbọ̀n lórí lórí tó máa ṣe kíní fún ẹ. Èmi ò sí lára wọn o.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, ìwọ gan ti bẹ́rí fún mi.
Èmi?
Yes, o ti bẹ́rí fún mi. Ìgbà mẹ́rin náà fi ń bẹ́rí, o ti ká sókè, o ti jẹsẹ̀ mọ́lẹ̀. Ìwọ gan ṣe kí ni, o ti wà náà ọmọ mi.
Èmi mi ò ráyè òṣì o. Ò jẹ́ chairman lé mi lórí o. O gbalé síbí, mo gbalé síbí ni. Ṣó ti yẹ ẹ́ sìn? Ṣòro mò ń pa ẹ. Tí n bá ti rí ọ rí pé màá ra gbọ́ báyìí, wàá lọ báyìí ni. Má ẹ bá nílé ayé ẹ kó tún máa dá mi dó, máa bá mi sọ̀rọ̀ ọ̀rọ̀ gọ́ta dọ̀tí ní àárọ̀ kùtù tí mo lọ síbi iṣẹ́ òòjọ́ mi o.
Ó jẹ́ kí n sọ̀rọ̀ kan fún ẹ, mò ń pọ́n ẹ lé ni o. Nǹkan tí wọ́n á bá ẹ fún kò kàn mí lọ́wọ́, kò kàn mí lẹ́sẹ̀, mò ń pọ́n ẹ lé ni. But tí n bá pọ́n ẹ lé, tó bá fi rẹ̀ sípò àpọ́nlé, èmi náà dọ̀tí ẹ mọ̀ mi ìbá yẹn wá. Ó yẹ nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ ni mo ti bẹ́ẹ̀ sọ yẹn. Tó bá tẹ́ ẹ lọ́rùn, fine. Tí ò bá dẹ̀ tẹ́ ẹ lọ́rùn, gbàgbé ẹ̀.
Láyé ẹ má sọ̀rọ̀ ẹ̀sìn mi mọ́.
Èmi nìyẹn.
Láyé ẹ ni mo sọ fún ẹ. Tí mo sọ mi kì í kí ẹnu léyìí, má ever cross lé mi, idiot burúkú yìí.
Sọ ọ̀gbẹ́ni wa, tó bá jẹ́ pé o fẹ́ kí n ṣe nǹkan tó wà nù mí fún ẹ, ò ní láìka ara ẹ rárá. Sórí gbogbo nǹkan tó kó sọ́nù yìí, Ọlọ́run bá ń gbọ́, láàrin 2 minutes, gbogbo nǹkan tó kó wọ̀nyí, ó máa dẹ̀jẹ̀ mẹ́ lára.
Èmi.
Tí tó pé wọ́n bẹ̀ sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ẹni tó rí ẹ pé ẹ mo bẹ sọ lẹ́rọ̀ nìyẹn, ò dẹ̀ gbọ́ nìyẹn. Láyéláyé ẹ̀, tó bá ti ń báyọ̀ sọ̀rọ̀, máa wojú àwọn tó wọn bá sọ̀rọ̀ ẹni àwòsí. Kí ni ìtumọ̀ yẹn náà?
Ẹ̀rín ẹ̀ pa mi, ó dà pé ó mọ̀ mi torí pé orí pé màá sọ táì màá ní mo lọ bí iṣẹ́, mò ń dì báyìí. Tí n bá tú aṣọ mi lẹ̀ fún ẹ, wọ́n mọ̀ pé mo yá wèrè, mo sán lórí gan. Ah, kí ló ṣe báyìí? Anyways, sórí àwọn ọ̀gá ẹ̀ ni màá lọ fẹjú ẹ̀ sùn. Àgbẹ̀dẹ ọ̀gá ẹ̀, àjọ ń jókòó jẹ pepper soup, jẹ mutí jata ní club ni. Ẹ yasí àwọn tí màá fẹjú ẹ̀sùn ni àwọn ọgbẹ̀ síṣẹ́.
Gbẹ̀ni gbẹ́niwé gbẹ́niwé rẹ lọ. Ìwọ máa dójú àwọn, ìwọ máa dọ́dọ̀ àgbẹ̀dẹ, máa dọ́dọ̀ Yàsín. Ìwọ báwo? Ìwọ wájú àgbẹ̀dẹ, ìwọ wájú Yàsín. Ó tó nǹkan tó fi nu bàtẹ̀ sẹ́wọ̀n sẹ́tọ̀dí àwọn set òfò, àwọn kàtàngó set àti ṣòkòtò tó máa ń kó wọ̀ ló ti rò pé bóyá àwọn fàǹdà kó má bẹ̀ta fún ẹ. Wọ́n tí ní bá bí mi jù, tí ní bá bí mi, mi ò ní jẹ́ kó lọ sí mi sẹ́ láàárọ̀ yìí. Máa pẹ́ àwọn ọmọ mi wá, màá ní ká lẹ̀ ọmọ ẹlẹ́ wà láì òní jáde. Èmi ní jẹ́ kí o jèrè rọ̀ lára mi, because tí má bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ̀sìn wa ní àwọn ọmọ onímọ̀tò wọn tún ti dé. Má fi ẹlẹ́ nǹkan tí mo fẹ́ béèrè ni mo ti béèrè yẹn, ó ti yẹ ó dàbọ̀.
Ọ̀gbẹ́ni gbé, ọ̀gbẹ́ni ṣéèkì, gbé mọ́tò ẹ, gbé mọ́, màá gbá dànù sí idiot. Ó máa lọ, ó ní gbé mọ́tò. Òwò yóò mọ̀ mi, ó mọ̀ mi. Ọ̀gbẹ́ni, tìmọ́ tí bá mi tí kò tí mọ́tò pàǹkó wèrè tó ń gbé kiri kò tí kò lẹ́nu.
Ìwà jẹ́jẹ́ ló yọ ọmọlúwàbí. Ìwà lẹ́wà ọmọ ènìyàn. Ìwà lọ́ba àwúre.
Ah.
Ká ṣe jẹ́jẹ́ jẹ́jẹ́ láyé gbọ́.
Hey. Ọlọ́run á tóbi lọ́ba kẹ́. Ah ah, ìyẹn wọn ta náà. So, ah ah, indomie. So àwọn ọmọ ta yìí náà máa ń tún kitchen wọn ṣe báyìí. Ọmọ ta for that matter. Ló gbé gbogbo nǹkan sínú kitchen tó tó yìí. Hey, àwa gan ta tẹ̀jẹ̀ alákọ̀wé gan. Kitchen wa ò kún báyìí. Ẹ wá dúró oúnjẹ oríṣiríṣi tó wà ní kitchen. Hey, ah, ẹ tún wọ ẹ̀yìn. Hey, mélòó ni mo fẹ́ jẹ ní gbogbo tó wà ní ìbáyìí? Ah, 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 mo ti yó. Eh, ah, Ọlọ́run. Eh, hey, Ọlọ́run.
Kó rẹ̀ jèrè, ẹgbẹgbẹ̀rún rẹ̀ á lọ. Ojú tí ó bá nìkalẹ̀ kì í tààrọ̀ ṣe pin. Ẹni tó gbèlú ẹ̀ka pa.
Jaiye, sọ nǹkan tó ṣẹlẹ̀ fún mi. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? O kàn ń sọ̀rọ̀ ẹ, ìyàwó ẹ ṣe kíní kan, ìyàwó ẹ dẹ. Nǹkan tó bá gbọ́ ni kó jẹ́ kí n mọ̀. Kí ló ṣẹlẹ̀?
Ìyàwó ẹ̀ ńkọ́?
Kẹ́mi jọ, ìjọ wo ló bẹ̀rẹ̀ sí ní béèrè ìyá Kẹ́misọ́lá lọ́wọ́ mi? Ìjọ wo ló bẹ̀rẹ̀ sí ní béèrè Kẹ́misọ́lá lọ́wọ́ mi? Ìjọ wo la bẹ̀rẹ̀ yẹn?
Ok, tí mi bá béèrè Kẹ́misọ́lá lọ́wọ́ ẹ̀ tẹ́lẹ̀, tí n bá dẹ̀ ń béèrè lé nìyí, ó ní reason tí mo fi ń béèrè lọ́wọ́ ẹ̀. Níbo ni Kẹ́misọ́lá ìyàwó ẹ̀ wà?
Ọ̀rọ̀ ẹ ti yé mi. Tó wáá pé nǹkan tí mo ń rò lọ́kàn torí ẹ̀ ló ṣe ń béèrè wípé Kẹ́misọ́lá ńkọ́. Now jẹ́ kí n ti á sọ fún ẹ̀ sìn, Kẹ́misọ́lá kò sí nílé mi mọ́.
Kò possible. No, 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 kò possible. Kẹ́misọ́lá ò sí nílé ẹ̀.
Yes, Kẹ́misọ́lá ò sí nílé mi mọ́, and it's none of your business.
Jọ o, ta ló wá wà nílé ẹ o?
Ta ló wà nílé mi? For your information, Suzy òun ló wà nílé mi sìn.
Suzy ló wà nílé títí ẹ? Ilé títí ẹ, Suzy wà nílé títí ẹ? Ah, báwo Suzy ṣe jẹ́? Èmi rò pé normal paro pé ká ṣe paro kó dẹ̀ kó wà lẹ́gbẹ̀ẹ́ kan òun ló jẹ́. Báwo ni Suzy ṣe máa dédé take over ilé ẹ over the night? Ọmọ aláṣẹ́wó ni wọ́n fẹ́fẹ́.
Hey, Jaiye, má ever pe Suzy ní aláṣẹ́wó mọ́. Ìyàwó mi là ń sọ̀rọ̀ pẹ̀ náà. Má pè é aláṣẹ́wó mọ́ o. Àyú rubbish wo nìyẹn? Wò, jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Sórí nǹkan méjì ló máa ń fa ìjà láàrin ọ̀rẹ́ méjì o. Yes, owó àti obìnrin. Má jẹ́ kí obìnrin kó fàjà láàrin èmi àti ẹ̀. Mo bẹ̀ nítorí Ọlọ́run. Stay clear.
Ẹ máa wo ẹni tá a mú wọnú game. So ìwọ tí mi mú wọnú game over the night, ó fẹ́ máa ṣọ́ fún mi pé mo jù mí lọ. Tẹ́mi mọ everything nípa àwọn Suzy, tí mo mọ̀ pé aláṣẹ́wó ni wọ́n, mo mọ nǹkan tó ṣe nígboro, mo mọ tó ṣe jẹ́.
Ee, ẹ gbà mí. Jọ́ tó lọ lọ́nba kí n tiẹ̀ ń bẹ̀. Kí ló kàn ẹ́? Look, jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Ibi tí èèyàn ti pàdé obìnrin, òun kọ́ ló matter o. Kò matter rárá. Ṣé níbi tí mo ti pàdé Suzy, òun kọ́ ló matter. Dẹ́ má parọ́ mọ́ ọmọbìnrin yẹn. Ọmọbìnrin yẹn da house material, ó wà lára ọmọ yẹn. So má yẹ bá parọ́ mọ́ pé aṣẹ́wó àbí oní kíní kan ni. Tó bá dẹ̀ tuntun sọ, a máa jà. Òótọ́ mo sọ, a máa jà. Rubbish.
Má sọ bẹ́ẹ̀ mọ́. Ìwọ lé Kẹ́mi jáde nítorí Suzy. Ìwà kọ́ ló ń wù yẹn o. Ìwà kọ́ ló ń wù yẹn o. Tó bá rẹ̀ tó máa sọ fún ẹ.
Ó dà pé èmi lórí mi ò pé tí mo dúró tí mo ń bẹ rojọ́. Orí mi ò pé ni. Ṣé orí jẹ́ sọ̀rọ̀ fún ẹ, ara ti ń ta ẹni. Yorùbá dẹ̀ sọ̀rọ̀, wọ́n ní wípé tí ọkọ àtìyàwó bá ti mojú ara wọn tán, alárinà wọ́n máa ń yẹ̀bá ni. Yẹ̀bá, my friend, yẹ̀bá. Leave me. Hey, leave me, yẹ̀bá, yẹ̀bá. Má sọ sí ọ̀rọ̀ family mọ́, má dẹ̀ sọ̀rọ̀ home mọ́. Kí ló kù ẹ́? Idiot. Ìjà ti bẹ̀rẹ̀ láàrin wa o. Ìjà ti bẹ̀rẹ̀.
À ń torí ọjà jà. Ọjà níta ló ń jà lẹ́yìn kùnlé o. Ah, àánú mi máa ṣe ẹ o. Àánú mi máa ṣe ẹ o. Oh my God damn it, man. Fuck it, man.
Ẹ̀hẹ́n, ní ìfẹ́ kẹ́ ṣe máa múra lílé. Tẹ máa kó sí jeans and polo all the time. Ṣé lẹ́yìn ó bòyìn kan yín sìn?
Oh, okay. Anyway, ó yẹ kẹ́ mọ̀ pé nǹkan tẹ́ bá fẹ́ ni màá bá yín fẹ́. Níwọ̀n gbà tẹ́ sọ pé nǹkan tẹ́ fẹ́ kí n máa ṣe lélẹ̀, mo ṣetán láti máa ṣe fún yín.
Ṣé tí wọ́n lọ síbi iṣẹ́ nìyẹn?
Yeah.
Ok, Ọlọ́run máa ṣe rìn àtàwọn.
Àmì, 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 àmì. Mi ní pẹ́ dé.
Ok, bye.
Ṣé gbọ́? Okay.
Ọmọ ọ̀lẹ láyé gbà. Ọmọ gáràjì. Ẹni jalè ló mọ̀mọ́ jẹ́. Ẹyẹ iṣẹ́ níṣẹ́ jẹ́. Ọmọ gáràjì. Pàdé bí iṣẹ́ ó ṣiṣẹ́ là ń ṣe o. Ọmọ gáràjì. Ká tẹpá mọ́ṣẹ́ ká má ṣe ṣọ̀lẹ. Ọmọ gáràjì. Ẹni jalè ló mọ̀mọ́ jẹ́. Iṣẹ́ níṣẹ́ jẹ́ o, ọmọ ọ̀lẹ.
Ojú bẹ́ẹ̀ lọ.
Ẹ wá secretary gan.
Aláṣẹ ìgbà báyìí sí ni.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi pè é ní kó bá mi ọ́fíìsì.
Ìwọ bala ó tún fà nílẹ̀ ni.
Àwọn mọ́tò Ìbàdàn ẹ̀kọ́ sanwó.
Àwọn sanwó steadily bàbá. Torí àwọn làṣìṣì jẹ yín méjì àárín wọn, torí ẹ̀ la ṣe ní kí Sùúrù dúró tì wọ́n. Àyè tí bá ti lọ wo sákẹ́sì máa yà ń bẹ̀.
Ẹni jalè ló mọ̀mọ́ jẹ́. Ìgbà láṣọ ìgbà lẹ̀wù. Ìgbà ní gbogbo nǹkan láyé o. Bí ìgbà kan bá lọ, ìgbà kan wá bọ̀. Ká ṣiṣẹ́ nígbà tó rúkọ ìwọ̀. Ìyànjú lẹ̀dá ń gbà ó. Bá ò gbìyànjú bí ọ̀lẹ láàárín. Bá a pẹ́ láyé, a máa jẹran tó jẹrin lọ. Ká ṣiṣẹ́ rere, ká hùwà tó tọ́. Iṣẹ́ ni iṣẹ́ jẹ́ o. Ọmọ gáràjì. Pàdé bí iṣẹ́ o, ṣíṣe là ń ṣe o. Ọmọ gáràjì. Ká tẹpá mọ́ṣẹ́, ká má ṣe ṣọ̀lẹ. Ọmọ gáràjì. Ẹni jalè ló mọ̀ jẹ́. Iṣẹ́ ni iṣẹ́ jẹ́ o, ọmọ ọ̀lẹ láyé
Kí ló ṣe?
Ló ṣe?
Ah ah. Jagun.
Já.
Ṣé wọ́n sọ pé má mu sìgá yìí mọ́?
O tòótọ́ o ti máa ń bá mi sọ̀rọ̀ tipẹ́tipẹ́ tí máa ń gbọ́, but lórí sìgá ilé yà lè díẹ̀ o. Mi lè ṣe kí n má smoke now. Bí ṣe wà mo ti ṣiṣẹ́ látàárọ̀, mo ti délé, mo ti jẹun. Tí mi ò bá fa sìgá kí n fi step down oúnjẹ tí mo jẹ, tí n bá lọ sùn bẹ́ẹ̀, màá tún dìde, màá lọ bí gbogbo oúnjẹ tí mo jẹ ni. That's why mo ṣe ń fa sìgá pé kí n kàn rọra fi relax díẹ̀ kí n tó lọ sùn.
Jagun, Jagun.
Yes.
Ṣé mo wípé àwọn tó ṣe sìgá yìí gangan fúnra wọn, wọ́n fi ń yé wa wípé tobacco smoker is liable to die young. Don't you know?
Gbàgbé ẹ̀ bàbá, fake ni, fake ni nǹkan tó sọ yẹn. Tó bá jẹ́ pé sìgá ò dáa fún health láti máa mú, kò yẹ káwọn gọ́ọ̀mẹ̀ntì wa lè aláwọ̀ kan kò wọlé náà débi táwa máa mú. Gbogbo ọ̀rọ̀ táwọn òyìnbó bá sọ náà kọ́ la máa gbà. Ìran tí wọ́n nìyẹn nílùú tí wọ́n, àwa èèyàn dúdú la wà yìí. Ó ti yẹ gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí, tábà náà máa ń pè láyé ìjọ́un, tábà àwọn bàbá dẹ̀ máa ń mú, kò dẹ̀ sí nǹkan tó ṣe wọ́n.
Jagun, Jagun.
Yeah.
Ṣé mo ò fẹ́ kí ẹ máa mu sìgá yìí mọ́ ìjọ. Nínú ilé ni, níbi iṣẹ́ yín ni, láàárín àwùjọ àwọn ọ̀rẹ́ yín ni, mi ò fẹ́ kí ẹ máa mu sìgá yìí mọ́. Ẹ jọ̀ọ́.
Ok, mo ti wá, but wàá aláwọ̀ mi kí n parí síta lẹ́yìn.
Ó tí o, ṣé mo pẹ́ ti promise mi pé gbogbo nǹkan tí bá fẹ́ lè máa bá mi máa fẹ́? Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni, mo fẹ́ kẹ́ paná sìgá yìí.
Suzy. Suzy. Ashandi Suzy. Baby, ó dẹ̀ dáhùn náà. Ẹ kí ló tó ń ṣe báyìí fún mi? Èèyàn náà máa kan, èèyàn máa kọlẹ̀kùn, èèyàn máa pè é, ò ní dáhùn. Suzy. Ah. Suzy, bọ̀ kí ni ìtumọ̀ ògbélé yìí náà? Ó dẹ̀ dá mi lóhùn. Suzy. Kí ló rubbish wo ni ògbélé yìí báyìí? Ẹ́ ṣé olówó mi ò ti fowó ra kú báyìí? Ah! Kí èèyàn máa pèyàwó èèyàn lóhùn kan kó má dáyàn lóhùn. Ẹ mọ yẹn pariwo sí tó dẹ̀ ṣe pé òun ò gbọ́ mi, ó dẹ̀ wà nínú ilé yẹn, ó dẹ̀ ń gbọ́ mi o. Suzy, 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 bọ́ kò yẹ kó máa rí báyìí o. Ṣé pé nígbà tó bá ń ìwọ láti ṣe ló máa wá gbọ́ ọ̀nà láti sọ pé ó fẹ́ ṣe, but tó bá ti mú èmi, wọ́n máa give our attitude yìí ni. What is the meaning of all this? Kí ni meaning ògbìn lẹ́yìn sìn? Ó dáa jọ, baby, jọ, baby.
Olúwakẹ́mi.
Ma.
Inú ẹ̀ á dùn.
Àmín.
Ayọ̀ ẹ̀ á kalẹ̀.
Àmín.
Ẹlẹ́dàá ò ní padà lẹ́yìn ẹ̀.
Àmín.
Gbogbo ìlàkàkà ẹ ni mo rí, òun náà lọ́lọ́run sì ń rí. Àmọ́ gbogbo wàhálà ẹ̀ ti wá dópin báyìí. A kàn fi Ọlámídé ṣàtọ́nà fún ẹ. Bọ́ ibi ibùjókòó ẹ̀ gan-an òun ló wà yìí. Má ronú pé o tún fẹ́ lọ síbòmíràn rárá. Adé orí ẹ̀ gangan òun ni adé. Ọkọ mi, kí lélẹ̀?
Ẹ̀pà.
Ó dá ẹ lójú, wò dáadáa.
Bẹ́ẹ̀ni.
Tó bá rí bẹ́ẹ̀, gbà. Pa. Ah, mẹ́rin ò dàbẹ̀ jẹ́. Ó kárí ọkọ mi. Ní báyìí, ọlẹ̀ ayọ̀ ti bẹ̀rẹ̀ sí ní sọ nínú mi.
Àmín.
Ṣebí wọ́n ní ọ̀gẹ̀dẹ̀ kì í gbọ́dọ̀ kó yàgò. Ọmọ wẹrẹ báyìí òun ni nílé aládé. Látòní lọ, ó ti dìyà ọlọ́mọ wẹrẹ o.
Àmín.
Wàá rọ́mọ gbẹ́jọ́.
Àmín.
Ìdùnnú ẹ ti dé.
Àmín.
Ayọ̀ ẹ ti wá bẹ̀rẹ̀.
Àmín.
Wọ́n ní ejò kì í lọ lórí àpáta kó má nípa.
Irú aláwọ̀ ilé. Ọlọ́run, ẹlẹ́dàá mi, wàjọ́, ṣé kí àlá mi kó wá sí ìmúṣẹ? Ọlọ́run jọ̀ọ́, jẹ́ kó já sáyọ̀ fún mi, kó rí bẹ́ẹ̀ fún mi. Jẹ́ kí àlá yìí kó já sọpẹ́ fún mi. Ọlọ́run ẹlẹ́dàá mi, ṣàánú fún mi. Adé. Orúkọ gidi ni Adé. Ṣùgbọ́n kò kàn lè ṣe kíyàn máa nínà gíjẹ ni. Adé. Adé dára lọ́mọkùnrin. Ohùn ẹ̀ sì tutù bí àdàbà. Kò sóhun tí mo ní kó ṣe tí kò ní ṣe fún mi. Ṣé irú ọkùnrin bẹ́ẹ̀ yẹn, ṣé kò wá tó kéèyàn fífẹ́ hàn sí ni? Ó ń kẹ́ mi, ó ń gẹ̀ mí, ó ń fífẹ́ hàn sí mi. Kẹ́misọ́lá, rò ó dáadáa kó tó ṣe o. Ilé sílé. Kí ló fẹ́ kí ọmọ aráyé bẹ́ẹ̀ sọ? Báwo ló yẹ fẹ́ jẹ́ kán gbọ́ wípé ilé sílé? Ah, Kẹ́mi, má wò yẹn o. Wọn ò mà kí ń ṣe ọmọ bàbá àtìyá. Wọn ò mọra wọn rí. Ẹni tó ń tọ́jú ẹ̀ tó ń gẹ̀ ẹ́ tó yìí, ó jẹ́ tètè ṣe nǹkan tó máa ṣe lásìkò. Adé, láti wákàtí ọ̀wọ̀ yìí lọ, mo fi ìfẹ́ àti gbogbo ayé mi, mo fi fún ọ.
Asúnibárẹ̀ lọ́mọ aráyé, lọ́mọ aráyé, ara ènìyàn ní rẹwà. Ẹni orí rán sí ni ló lè ṣe ní lóore.
Tí n bá ní tanra mi jẹ, mi ò máa gé ẹ̀ta ara mi mọ́. Any day, anytime tí bá ti ń mu sìgá báyìí, ṣe ló máa ń dàbí ẹni pé àyà mi ń já. Kí ló lè ṣẹlẹ̀ náà? Àbí torí ọ̀rọ̀ tí Olúwakẹ́mi Sọ́lá bá mi sọ pé kí n má máa fa sìgá mọ́? Sí ọ̀ ló ṣe mí tó fi ń máyà mi tó fi ń já. Tabali nìkan wí náà, mo ti promise ọmọ yìí pé mi ò ní mu sìgá mọ́ o. Tí mo dẹ̀ tún yọ ọmọ lẹ́yìn. Àwọn Yorùbá dẹ̀ ní ohun èèyàn lóhun Ọlọ́run. Sìgá tí mo ti ń mu like 5 years. Mi sáré sọ pé ọmọ yìí sí nǹkan kan sí mi. Àbí sífẹ̀ẹ́ náà la máa sọ pé ó dé level ta ni. Ó dàbí ẹni pé mo bọ́ lọ́wọ́n ọba ṣèlérí náà ni. Ah. Màá mú lé orí mi ṣe. Mi ò lè fa sìgá yìí mọ́. Tí màá fà náà sí nǹkan kan fẹ́ ṣe mí ni. Mo lọ́mọ tó ń gbé life ara ẹ̀, tó ń gbé life ara ẹ̀ kalẹ̀, tó ń gbé life mi, tó ń gbé sórí. Kí ló ní ṣe kémi gan ṣe kí ni kíkan fún ní gift ẹyọ kan tó béèrè lọ́wọ́ mi? And secondly, àtijọ́ tí mo máa ti pàdé Olúwakẹ́misọ́lá tó ti wà nílé mi tájọ́ ń gbé, mo máa notice pé obìnrin kankan ò máa wù mí mọ́. Bí eré bí eré, àlàbọ̀run máa ti ń dẹ̀wù lọ. Díẹ̀ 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 díẹ̀, Kẹ́misọ́lá máa ti fẹ́ máa dìyàwó nínú ilé mi lọ. Tábà ní ká wò náà, ọmọ ìwọ ọ̀tí ẹ̀ ìwọ ẹ̀ tutù. Ó bá mi lára mu, àìmọye nǹkan tó ti change ní ayé mi. Tí n bá fún ní chance, tí n bá fẹ́, mi ò rò pé ó burú jù. Kò sí nǹkan tí màá ṣe mọ́ láti fi ọmọ yẹn. Tí n bá ti ń délé ní èmi, gbogbo ohun tó bá wà nínú mi mú láti pè kí n sọ máìlì mi fún un. Mo láti fi sáyà mi.
Ọlámídé, òun ro nǹkan kan. Ó mọ nǹkan tó ń kọ mí lóminú. Òun ni ìrìn tí a fẹ́ rìn ní ọjọ́ Sátọ̀dé yẹn. Àwọn pípì yẹn náà wọ́n fẹ́ check, wọ́n ní cash làwọn fẹ́. Mo wá rò pé báwo la ṣe máa gbé 2 million sílé. A yóò gbowó sílé mọ́ àbí kí ló rò?
Ọ̀gá, èmi ní suggestion kan. Mo ń wò wípé since tó jẹ́ pé bank manager ọ̀rẹ́ yín ni wọ́n dẹ̀ close mọ́ iléeṣẹ́ yìí dáadáa. Bóyá kẹ́ ẹ pè wọ́n, kẹ́ ẹ sọ fún wọn pé kí wọ́n rán èèyàn kan kan bá yín cash owó yẹn kan gbé wá sọ́fíìsì, or tó bá di alẹ́ Friday, kémi lọ síbẹ̀ kí n lọ gba owó yẹn. Kò yẹ yín sìn. So tèmi bá ti gba owó yẹn, èmi á lè gbé lọ sílé ọ̀dọ̀ tèmi. Then tó bá di àárọ̀ Saturday, máa bá yín lé, máa gbé fún yín. Ṣé ẹ mọ̀ nǹkan tá à ń sọ yìí, tẹ́yìn bá ti sọ fún yàn, tèmi náà dẹ̀ sọ fún anybody, mo fi pé owó yẹn safe, kò sẹ́ni tó máa mọ nǹkan téèyàn gbé sínú ilé náà. Bẹ́ẹ̀ tí ẹ bá sọ fún ló máa mọ̀ pé òkè èèyàn gbówó sínú ilé.
That is good suggestion. Huh? But okay, ìgbà tó ti sọ pé tèmi ò bá ti sọ fẹ́yàn, tí ò bá ti sọ fẹ́yàn, okay, no wàhálà. But má jẹ́ kó gbowó yẹn wá sí ọ́fíìsì. Èmi á pè é pé òun ń bọ̀ lọ́dọ̀ ẹ̀, á gbé fún ẹ. Tó bá ti gbé fún ẹ, wàá máa lọ́lé direct. Kò ní sí pé òun rìn káàkiri nítorí security purpose. Ó ti yẹn ń sìn.
Ọmọ ọ̀lẹ láyé gbà. Ọmọ gáràjì. Ẹni jalè ló mọ̀mọ́ jẹ́. Èyí iṣẹ́ níṣẹ́ jẹ́. Ọmọ gáràjì. Bàdébí iṣẹ́ ó ṣíṣe là ń ṣe o. Ọmọ gáràjì. Ká tẹpá mọ́ṣẹ́ ká má ṣe ṣọ̀lẹ. Ọmọ gáràjì. Ẹni jalè ló mọ̀mọ́ jẹ́. Iṣẹ́ níṣẹ́ jẹ́ o, ọmọ ọ̀lẹ láyé ọgbà. Ọmọ gáràjì. Ibi gbogbo.
Ọ̀fẹ́ mo ti máa ń wọ̀ ní ẹgbẹ́. Kì í ṣe bẹ́ẹ̀ sọ fún ẹ pé kó má kó àwọn èèyàn ní gáràjì mọ́. Mi ò sọ fún ẹ pé ẹgbẹ́ yín náà kì í ṣe ẹgbẹ́ ọmọ ta. Kí ló ṣẹlẹ̀?
Irú àwọn tó máa ń jẹ́ kọ́kọ́ máa pariwo agbára agbára ni agbára ni. Ṣé lára wọn lélẹ́yìí? Ṣé fẹ́ ṣe bẹ́ẹ̀ rántí nǹkan tẹ́ bá mi pò níjẹta? Ṣé ara àwọn ọmọ tí mo gbéṣẹ́ fún rẹ̀ kó lè jẹun, káwọn náà lè wà ókè, tíkẹ́ẹ̀tì owó mi rí kankan.
Ń gbọ́ tíkẹ́ẹ̀tì àtowó dà.
Ẹ wo tíkẹ́ẹ̀tì nìkan ló wà lọ́wọ́ mi, kò sówó lọ́wọ́ mi.
Sotiri, mo máa ń sọ fún yín pé tẹ bá máa gbà ọmọ sínú gáràjì, ẹ bá máa gbà àwọn ọmọ olè, àwọn ọmọ tẹ bá mọ ọwọ́ ọmọ ẹsẹ̀, ẹ má gbà wọn wá. Ṣé gbogbo àwọn tó wà ní mọ́tò tó yẹ kẹ́ pèrò sí mọ́tò kọ́ lọ síbi tó ń lọ lásìkò ẹ ṣe yẹn, ẹ bẹ̀rẹ̀ sí ní jà níta gbangba náà. Ó yá, gbẹ́ǹsì, ẹ máa mú lọ sí ọ́fíìsì, ẹ máa mú lọ, ẹ máa mú lọ, ẹ máa mú lọ.
Má ṣe ẹjẹ fún àmì mú, ẹjẹ fún àmì mú, má ṣe ẹjẹ fún àmì mú.
Bàdébí iṣẹ́ ó ṣíṣe là ń ṣe o. Ọmọ gáràjì. Ká tẹpá mọ́ṣẹ́ ká má ṣe ṣọ̀lẹ. Ọmọ gáràjì. Ẹni jalè ló mọ̀mọ́ jẹ́. Iṣẹ́ níṣẹ́ jẹ́ o, ọmọ ọ̀lẹ láyé ọgbà. Ọmọ gáràjì. Ibi gbogbo.
Oh my God. Baby.
Wo, fi mí sílẹ̀, fi mí sílẹ̀, fi mí sílẹ̀, fi mí sílẹ̀, jọ̀ọ́, torí Ọlọ́run, fi mí sílẹ̀. Kí ni òde? Ṣé aago tí ọmọlúwàbí wọlé ẹ̀ wà lélẹ̀ ni? Ẹ́ òṣìṣẹ́ wọlé wá bá mi ní aago 10:30 tó dẹ̀ mọ̀ pé mi nìkan ni mo wà lé wá ní kí owó wá, jọ̀ọ́ torí Ọlọ́run.
Má bínú náà, má bínú. Ó yẹ kó mọ̀ pé mi ò rí irun ní báyìí rí náà.
Mi ò lè understand anything. Níbo ló ti ń bọ̀ gangan yẹn mo fẹ́ understand. Sọ ibi tó ti ń bọ̀ fún mi, ṣàlàyé ibi tó ti ń bọ̀ fún mi láago 10:30. Ah ah.
Ó yẹ kó lè mọ̀ pé ó ní reason tí mo fi rìn náà.
Kí nìdí? Wo, jẹ́ kí n sọ fún ẹ o, ikú tó pẹlẹ́ di yẹ kó tún gbọdọ̀ pẹlẹ́ wúrẹ́ o. Èmi ò kí ń ṣe Kẹ́mi o. Nǹkan tó ṣe fún Kẹ́mi o ò lè ṣe fẹ́mi o. Èmi jájú Kẹ́mi òun náà dẹ̀ mọ̀ sókò tètè mọ̀ tó fẹ́ sọ fún mi sí. Kí nìdí tó fi wọlé aago 10:30? Ṣàlàyé kí n gbọ́.
Nǹkan tó yẹ kó o ti bèrè tẹ́lẹ̀ nìyẹn. Now you are talking. Ah, actually, nǹkan tó ṣẹlẹ̀ ni pé ṣé mo pé ní Friday, ọ̀la dẹ̀ ní weekend. Èmi àti ọ̀gá mi a ní business meeting kan tá a fẹ́ lọ ṣe lọ́la, tá a fẹ́ lọ ṣe láàárín àwọn client wa kan. So ó dẹ̀ ní owó tá a fẹ́ gbé dání. Manager yẹn wá, manager bank Ó wá sọ fún wa pé ká wá ní alẹ́ yìí, ká wá cash owó yẹn pọ̀ díẹ̀.
Ọlá, Ọlá ò dẹ̀ bẹ̀rù Ọlọ́run. Báńkì ni wọ́n wà títí di aago 10:30. Ah, Ọlá ò dẹ̀ mọ̀ mi o. Èmi ló fẹ́ máa parọ́ fún. Ó lè mọ̀ pé mo já àṣálì Suzy fúnra ẹ̀. Ah, èmi kọ́ ló fẹ́ parọ́ fún. Tún sọ nǹkan mi kì í gbọ́. Ìwọ wà ní báńkì láago 10:30. Mo ti gbọ́, máa pa lọ.
Ṣé o trust mi ni?
O sàn gẹ́ ẹ̀ lọ gbowó. Owó tó lọ gbà náà dà? Mo lówó tó lọ gbà dàrún dà.
Ok, sori nǹkan tí mo fẹ́ sọ fún ẹ kò yẹ kí n sọ fún ẹ.
Sọ, sọ, èmi ìyàwó ẹ̀ ṣáà ni mo jẹ́, sọ.
But ah, ó dà, owó tí a lọ gbà ó wà nínú mọ́tò. Ẹ rí o, ẹ rí orí nǹkan tí mò ń sọ.
Mo ní sùúrù, ṣé
Owó yẹn ń pariwo, ó dẹ̀ máa wọn tó à ń bá gbé o, mọ̀ pé àwọn wèrè kan wà níbi tó à ń bá gbé o.
Mi pariwo, ṣé pé owó wà ní mọ́tò tó gbé wálé?
Owó wà bẹ́ẹ̀. Sórí for security reasons ni.
Ok.
Because àmọ́ ẹni tó ń trace èèyàn bọ̀ wá sínú ilé.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So tí n bá gbé owó yẹn wọlé, bàtà bá dẹ̀ search owó nílé tí wọ́n bá rí owó, ṣé bí wọ́n dẹ̀ máa bá tí wọ́n lọ.
Tó ń rí ẹrù tí wàá tẹ̀ ń ṣẹ́rù olè. Náà ti pẹ́ jù náà.
Ìsìn wa lè sọ̀rọ̀ tútù lẹ́nu àbí? So ṣe o ṣẹ̀fọ́n sì pé mi parọ́?
Mo miss ẹ̀ náà, ẹ̀ mi nìkan mo wà ní gbogbo nílé.
O miss mi.
Mo tún ti sún oúnjẹ yẹn gan máa ti fẹ́ tutù báyìí. Ọbẹ̀ ẹ̀fọ́ ni tí mo ṣe máa ń láìkẹ́ ẹ̀ ní ọ̀sẹ̀. Kí ló máa fi jẹ́, ṣé kí n bẹ́ẹ̀ pẹ́?
Ṣé bó ṣe kó bẹ̀ mí nìyẹn?
Ẹ máa bínú kọ. Ẹ̀rí akí ló fẹ́ fi jọbẹ̀ ẹ̀fọ́ tí mo sè fún yín sìn?
Anything tó bá ti sẹ́yìn.
Ṣé o fẹ́ rice ní àbọ̀ fọ́kẹ́lẹ̀?
Rice.
Okay, just I need to count.
All right, okay.
Okay, káàbọ̀ kọ́ mi.
All right.
Oṣù náà, ó yá jọ, bá mi ṣí kéèsì, mo fẹ́ jáde.
Bákan. Alẹ́ kò tí ilẹ̀ níbo ni wọ́n ń lọ ní alẹ́ yìí tí a wà yìí?
Ẹ̀rọ bó ṣe ń nà tó ń nà tán tó nà. Ṣé ilẹ̀ tí ò sí mọ̀ ni? Ẹ́ ní 5:30 ó máa gbá àwọn thank you Jesus. Wọ́n ti ń ṣe morning devotion gan by 6 o'clock, wọ́n máa ṣe tán sìn. Ìwọ ṣì wà nígbà òyìn òyìn nọra òyìn nọra. Bó ṣe ń nà ẹ́ ilẹ̀ tí ò sí tó mọ́. Ìwọ náà dẹ̀ mọ̀ pé mi àtọkọ mi mọ́tò ẹ̀kan ìlàjọ ń lò. Mo ní kí sáré lọ síbi tí mo fẹ́ lọ kí n lè tètè dé. Tó bá dago 7 ń sí ọkọ mi máa jáde. Ẹ́ òun yẹn fọ oyún ra ọ̀rọ̀ ẹ ti yé mi. Bẹ́ẹ̀ ń tiẹ̀ rí. Gbà lọ́wọ́ mi kò ṣí géètì.
Suzy. Suzy. Ashanti Suzy Suzy. Hello there. Suzy. Suzy. Ah. Darling. Ah. Bọ́lá wà báyìí. Suzy. Ashanti Suzy. Ashanti Suzy. Ah, bí wọ́n lè gbà láàárọ̀ kùtùkùtù.
Aboki. Ah, kai aga. Gabi Morisa.
Ẹ ẹ mọ́tò mi kọ́.
Ah, mọ́tò. Ìyàwó tí a ti gbé jáde ní àdájí.
Mo rò borí ẹ burú. Sórí ẹ dàrú ni. Ṣé ó gbérù ẹ jáde rí ní ìdájí? Èèyàn fẹ́ gbé mọ́tò mi fún òbí, ó dẹ̀ pè mí lókè. Ó dẹ̀ ṣí géètì fún.
Susi agbé jáde a sọ pé a fẹ́ dé ibì kan.
Sórí ẹ ti dàrú ni. Hey, mo dáràn. Mọ́tò mi tí ó wà nú ẹ̀, ayé ẹ ti bàjẹ́. Sórí tí mi bá rí mọ́tò yẹn àti nǹkan tó wà nú ẹ̀, Màá rún ẹ padà sí dáwùrà. Ọ̀gá, please, ọ̀gá, ọ̀gá. Orí ẹ ti dàrú, wọ́n ti ní ẹ̀gọ̀ ẹ̀gọ̀, mú wọn pé ẹ̀gọ̀ lóòótọ́, bó máa fúnjẹ́ ọ̀rọ̀ màá bó owó mi. Ah, ayé mi ti bàjẹ́, ayé mi ti bàjẹ́. Suzy, Suzy, bàyé mi jẹ́ o. Switch off. Hey! Ah! Mo gbé o. Yé! Suzy, jọ torí ọlọ́jọ́ Suzy. Ha! Olùkọ́ lórí burúkú ni ẹ. Ṣé olùkọ́ lórí burúkú ni ẹ? Ṣé olùkọ́ tó ń kọ́ mi sí? Wo màá make sure pé wọ́n sack ẹ nínú ilé yìí. Tí wọ́n bá sack ẹ, ah, wo mi nígbà gbogbo àwọn èèyàn tó wà nílé ìpátá, màá make sure pé màá instigate every one of them, wọ́n máa sack ẹ kó nílé ìwọ idiot olórí burúkú yìí. Orí ẹ ti burú, idiot yìí. Tó bá bí ẹrẹ, tó bá bí ẹrẹ, jáde kó lọ wá omi fún mi àti mọ́tò mi. Mo ń bọ̀. Tí mi bá ti tiẹ̀ bá ẹ. Ọ̀gá kò sọ fún èmi pé tí a bá fẹ́ gbé mọ́tò jáde kí èmi kí á di mọ́tò mú.
Kò dé bá mi sọ̀rọ̀ náà.
Ọ̀ni.
Yes.
Mo fẹ́ kó mọ̀ wípé nǹkan ayọ̀ kan dé sí ìgbésí ayé mi tó dẹ̀ ń dùn mí nínú lásìkò yìí, ṣùgbọ́n mo fẹ́ kó guess.
Kí n guess? Mo ti rántí. Owó tí mo kó fún ẹ tó lọ fi káwọn ọjà tó fẹ́ máa tà, tó sọ fún mi pé before kó tó kó dé gangan, àwọn customer ti yapa sílẹ̀ láti kọjá yẹn. Gbogbo wọn ti kó àwọn ọjà yẹn, wọ́n dẹ̀ ti fún ẹ lówó ẹ cash.
Kò ń ṣọjà.
Ẹ̀hẹ́n. Kí wàá ló lè jẹ́? Ok, mo ti rántí. Story tó sọ fún mi pẹ̀lú àwọn parents ẹ̀ tó sọ pé láti ìjọ́ tẹ ti miss ara yín, kò tí ì padà fojú kàn wọ́n. Ó ti padà rí wọn, ó ti mọ ibi tán wà.
Kò kí n ṣe tàwọn ẹbí mi.
Kí wàá nìkan náà? Jẹun ojú ẹ.
Kí ni? Dókítà.
Ó ti lóyún.
Ah, báwo ló ṣe mọ̀?
O ní oyún. Ẹ bá mi sọ̀rọ̀ pé o ní oyún fún mi.
Bẹ́ẹ̀ ni. Dókítà ló confirm fún mi lénìí wípé mo ti ní oyún 8 weeks.
Túmọ̀ sí o ní oyún oṣù 2 lásìkò tó wà yìí.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ọba ọ̀gá ògo. Asọ́rọ̀ èmi àti ìyàwó mi ò ní já sófo.
Bàbá, mo máa dúpẹ́ lọ́wọ́ yín o. Mo dúpẹ́, mo dúpẹ́ pé òkun. Mo rọ́wọ́ yín, ẹ̀yin àgbà náà lẹ sọ pé ẹni tá a bá ṣe lóore tí ò bá dúpẹ́ bí ọlọ́ṣà kò lẹ́rù lọ. Mo dúpẹ́, mo dúpẹ́ pẹ̀pẹ́ òkun títí lọ́pẹ́ mi lọ́kàn kí n sọ lọ́dọ̀ yín bàbá. Ẹ ṣé, mo dúpẹ́, ẹ ṣé gan ni sà.
Fọláṣadé Susi, Elédùà ni ó jẹ́ adúpẹ́ fún un. Àwọn onílẹ̀ ni ó jẹ́ adúpẹ́ fún, òòṣà òkè ni ó jẹ́ adúpẹ́ fún, ká sì tún dúpẹ́ lọ́wọ́ àwọn irúnmọlẹ̀. Wò mí, sọ́rí àfàjìnrín ni tòwú, irun kì í dírun lọ́wọ́. Ibi pàlàkà ní àṣẹ àti agbára obìnrin wà tó máa ráyé fi fowó wá kiri, wọ́n lọ fowó gbọ́ orí mi.
Ah, wọ́n wá mi o bàbá. Bẹ́ẹ̀ ni mi gbọ́dọ̀ bọ́ná Ọlọ́run mọ́ra. Wọ́n wá mi gidi o bàbá. Wọ́n wá mi towótowó, wọ́n wá mi tọ́látọ́lá, wọ́n wá mi tìyìtìyì. Ah, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé bàbá. Nǹkan tí mo tẹ̀ kọ́kọ́ fẹ́ clear fún yín ni wípé mo nígbà tí mo send owó sí yín, mi ò gbọ́kọ́ ọmọ òmò bí ẹ ti rí. Mo wá fẹ́ bí ń pé ṣe, mo wá fẹ́ bí ń pé ṣe rà láti.
Susi, ìwọ lọ send alert 250,000 sí mi.
Èmi ni bàbá.
Ayé rẹ ò ní bàjẹ́, iṣẹ́ rẹ ò ní bàjẹ́, ọ̀rọ̀ rẹ ò ní dojúrú. Ọ̀tọ̀ ló kọ tí mo rí bẹ́ẹ̀, n ò sì rí fóònù nọ́mbà tí mo lè fi pẹ́ni tó send owó sí mi.
Èmi mo rán àwọn ọmọ mi, ìkan lára àwọn girls mi ni mo rán pé kó bá mi send owó yẹn sí yín.
Susi, iṣẹ́ rẹ ò ní bàjẹ́, ọ̀rọ̀ rẹ ò ní dojúrú. Àwọ̀ títò tó bá mú wáyé ní máa mú padà lọ sọ́run alákejì, àwọ̀ rẹ ò ní bàjẹ́ lójú rẹ̀. Ọ̀yá, mọ̀ wí mo ti mọ̀ wí nìsín. Mọ̀ pé aṣọ́pá ọ̀làwọ̀jà.
Aṣọ́pá.
Aṣọ́pá ọ̀làwọ̀jà.
Aṣọ́pá ọ̀làwọ̀jà.
Lórúkọ tí a pọ̀ ọmọ tuntun.
Lórúkọ tá a pọ̀ ọmọ tuntun.
Arìnrìn ọ̀làwọ̀jà.
Arìnrìn ọ̀làwọ̀jà.
Lórúkọ tí a pè àgbàlagbà.
Lórúkọ tá a pa àgbàlagbà.
Bí ọjọ́ bá yọ.
Bí ọjọ́ bá yọ.
Ọ̀gàgà rẹ̀ máa ń kárí ayé ni.
Ọ̀gàgà rẹ̀.
Tàrí yẹn ò yé mi.
Ọ̀gàgà rẹ̀ yìí ní pé yóò mọ́lẹ̀.
Ọ̀gàgà rẹ̀ kárí ayé ni.
mọ́ Ọjọ́ tí babaláwo bá ti tẹ ìdí ogbè sójú jígí.
Ah bàbá, àwọn kìíní yẹn tún lè.
Ẹ̀yìn máa pé ọjọ́ tí babaláwo.
Ọjọ́ tí babaláwo.
Tó bá tẹ ìdí ogbè sójú jígí.
Ọjọ́ tí babaláwo bá tẹ èjì ogbè sí ojú jígí.
Owó ńláńlá ni ó fi kó.
Owó ńláńlá ni wọ́n fi ń kó.
Ifá tí mo tẹ̀ tí mo fi rí 250,000 ní ọ̀gá tí mi ló. Gbogbo ibi tó bá dé, wọ́n mọ̀ fàyè tiẹ̀ gbà ní. Wọ́n mọ̀ fọ́ lówó ni. Wọ́wọ́ kì í wọ́wọ́ tí ò ní wọ́wọ́ tì.
Àṣẹ.
Iṣẹ́ rẹ̀ ò ní bàjẹ́.
Bàbá.
Fọláṣadé, àwọn rẹ̀ ò ní bàjẹ́. Àwọn máa ṣe ju àwọn ẹgbẹ́ rẹ lọ.
Bàbá mi lè pa náà mo lọ́ọ̀ múra. Àwọn ń fowó ìwà mi.
Wọ́n fi wá ọ.
Àwọn fi wá mi bí báyìí. Mo tún fẹ́ fi pé kẹfì tí kò tún gbọ́ pé láìpẹ́ láì jìnnà mo fẹ́ rìnrìn àjò. Mo dẹ̀ máa lò tó 6 to 1 year, 6 months to 1 year ńbẹ̀ fúngbà díẹ̀. Ẹ tún lè má rí mi o. Kò ṣe tí kúkú ní ṣe táwọn. Àwọn kan ló já mi sí wípé ìlú kan tí wọ́n pè ní Malaysia, wọ́n ní owó pọ̀ ńbẹ̀. Bẹ́ẹ̀ ni mo wá tún fẹ́ gbéjà lọ síbẹ̀ yẹn pé èyí tí mo tún jẹ díẹ̀ ní ìlú wa yìí ó tó.
Ọ̀fẹ́ lọ bí tó sọ o.
Bẹ́ẹ̀ ni.
Wo ògbóngó ilẹ̀ báyìí lálákèrè ọmọ sọ. Wo mo fẹ́ sọ fún ọ pé kò sí ibi tó bá náwó sí tọwọ́ rẹ ò ní tó. O ò ní nàgà kọ́wọ́ tí ó le tó. Gbogbo ewé àgbàgbọ́ ọmọ fàyè gbà ọ́ ni. O ò ní ṣàṣetì.
Àṣẹ bàbá.
Ìwọ ni ọmọ gbowó fún ọ.
Mo fẹ́ fún yín lówó àdúrà.
Ọmọ ti ní 250,000.
Fún yín lówó àdúrà bàbá tó mi wú.
Ṣúsì, ayé rẹ ò ní bàjẹ́, iṣẹ́ rẹ ò ní dàrú, ọ̀rọ̀ rẹ ò ní dojúrú, ọmọ mọ̀ ṣe ọ̀rọ̀ ewé àgbàgbọ́ jẹ́ kọ́ mọ̀ fàyè tiẹ̀ gbọ́n ni pò kó o tó wá lọ ṣe sùúrù fún un, wọ́n tó mú ọ̀kẹ́ kan fún ọ. Ẹ̀kan so péré là máa wọṣẹ́ lọ́dún. Tó o bá ti wọṣẹ́ lọ́dún, wò ọ̀gá máa gbaṣọ aláṣọ ni.
Ẹ ṣé bàbá.
Ọ̀gá máa gbogbo mi tó bá dé, gbogbo àlùbáríkà tí bá bẹ lára.
Àfọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kì í tẹ́ bọ̀rọ̀.
Kọ́kọ́ bá mi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kọ́kọ́ bá mi dúpẹ́ pé gbogbo àdúrà tí èmi àti ẹjọ́ ń gbà látijọ́ yìí, Ọlọ́run ti jẹ́ kó ṣẹ lọ́jọ́ tòní.
Kí ló ṣẹlẹ̀?
Ara mi rírí. So believe pé mo dé ọ́fíìsì láàárọ̀ yìí. Bí mo ṣe ń wọ ọ́fíìsì báyìí, gbàrà ẹni tí máa kọ́kọ́ rí secretary wa ni. Ló bá mú ní ọpẹ́ sẹ́nu pé Jagun, mo máa fi ọlá àti ẹ̀ tọrọ. Mo fi ẹlẹ́dàá tó gbé wálé ayé, mo fi tọrọ nílé ayé mi. Mo dẹ̀ ń bí pé kí ló ṣẹlẹ̀, ó ní àkísà máa bọ̀ nínú ilé. Nígbà tó máa mú mi dé ọ́fíìsì, bó ṣe na lẹ́tà náà fún mi nìyẹn. Nígbà tí màá kà ó, mo rí i pé wọ́n ti post mi láti state lọ sí federal. That's láti state tá a wà lọ sí Abuja.
Really?
Túmọ̀ sí pé èmi àti ọ̀gá wa pátápátá Yasin lájọ máa jókòó ní round table.
Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run ṣé o.
Kò yé mi o. Bóyá bàbá mi àbí màmá mi ló lọ ṣàdúrà ní àdúrà yẹn gbà, eléyìí pọ̀ jù fún mi o.
Ọlọ́run ṣé o. Ah, Ọlọ́run mà ṣe. Ọlọ́run máa gbàdúrà. Ọlọ́run mà ṣe o.
Bíbí, sọ wa mọ tó fọ́nì jù tó jẹ́ pé mi ò fi lè fi ẹ́ sí rí ní ọjọ́ kan mọ́ láti ẹnu mi lọ.
Ah ah.
Secretary yìí láti jẹ́ kó yé mi pé nínú èèyàn like 600 pé a méjì péré náà pick, pé kí ni ìdí náà fi pick wa? Wọ́n ní ìdíwé tá a sì máa ń dress, bá a sì máa ń calm láàárín meeting, bá a ṣe kí n sọ̀rọ̀, tá a máa ń wà bí ẹni tó jẹ́ pé bank láti ń ṣiṣẹ́ ọ iṣẹ́ ìjọba là ń ṣe. Pé àwọn nǹkan tó ń rí nìyẹn táwọn ọ̀dẹ̀ mọ̀ pé wọ́n sọ wa, tó capture lára wa, tó fi di nǹkan tí wọ́n fi send wa lọ sí Àbújá. Léyìí tó túmọ̀ sí ìwọ ni wọ́n máa fọpẹ́ fún, ìwọ ni wọ́n máa fi yìn fún. Torí gbogbo ìgbà tó bẹ̀rẹ̀ sí change life mi, tó ní kí n má wùwà bí àwọn ọmọ ta, kí n má múra bí ọmọ ta mọ́, kí n má múra bí àwọn ọmọ onímọ́tò, pé kí n má múra kó dàbí corporate. Gbogbo ìgbà yẹn mo pé kí ló ń ṣe ìyàwó mi, kásà ti wọṣọ, ká dẹ̀ ti lọ síbi iṣẹ́, owó ní kókó, àsówó ọ̀tọ̀, ìmúra ọ̀tọ̀, ọmọnìyàn ọ̀tọ̀. Mo dúpẹ́ fún ẹ. Ọlọ́run ọba ò ní jẹ́ kí tí ẹ bàjẹ́. Ọlọ́run ò ní jẹ́ kó tí. Ìmọ̀ràn ta lórí ẹ, Ọlọ́run á sọ dòfo.
Àmín.
Gbogbo àdáwọ́lé ẹ báyìí, ó máa yọrí sí rere ni. Sọ wá rí oyún mi tó wà nínú ẹ yìí, pẹ̀lú ògo lọ́wọ́ Ọlọ́run, a máa gbóhùn ìyá, a máa gbóhùn ọmọ.
Àmín. Àmín o. Àmín.
Wò ó, báyé bá ń jẹ́ ayé, bí ọ̀run bá ń jẹ́ ọ̀run, gbogbo ohun tó ń jẹ́ ìbànújẹ́ kò máa níkàn ẹ̀.
Àmín.
Èmi náà wà ní disappoint ẹ̀. O ṣeun, o ṣe bíbí, á inú mi dùn gidi gan o.
Ìfẹ́ mi, ṣe wá rí báyìí, màá wá jọ ẹ́ lójú nínú.
Again,
Kí ló fẹ́ kí n prepare fún ẹ?
bí oúnjẹ àbí?
Yes.
Nǹkan tí ìyàwó mi bá ti fẹ́ ni mo fẹ́.
Ẹ̀yin mo fẹ́ kẹ́ ẹ sọ ohun tẹ́ bá fẹ́, kẹ́ ẹ sọ fún mi.
Oúnjẹ tí mo fẹ́ jẹ, òun ni ìfẹ́ ọkàn mi. Nǹkan tó bá ṣe fún mi, mo ti gbà gẹ́gẹ́ bí ìfẹ́. Nǹkan tí mo fẹ́ jẹ nìyẹn.
Mo ti gbọ́. Máa bẹ́ẹ̀ fi ìfọkànbalẹ̀ àti àlàáfíà àti ìdùnnú máa fi jó oúnjẹ tó. Ṣé gan. In fact.
Ẹ jọ̀ọ́, ṣé ìbílẹ̀ ti ń ṣiṣẹ́ sà?
Bí mo ti ṣiṣẹ́, but mo ti close for the day. Ṣé kò sí o?
Ẹ má bínú, ó ní lady kan tí mò ń béèrè. Ó wà lára àwọn ladies tí wọ́n máa ń club níbí yìí. Ó pupa báyìí, ó ní normal height. Suzy ni wọ́n máa ń pè.
Suzy. Ah, well, èmi máa sọ pé kẹ́ lọ by the left báyìí. Ẹ máa ti rí club entrance. Ẹ wọlé sínú club yẹn, kẹ́ béèrè lọ́wọ́ anybody níbẹ̀.
Ẹ ṣé gan, bro. Okay. Ẹ ok, ibẹ̀ náà ni mo ti lọ báyìí.
Ọlá. Ó yà ẹ́ lẹ́nu. Pé bóyá rí mi, ipò tó bá mi. Ọlá, ó ò ṣẹ̀ mí o, ó ò ṣẹ̀ mí rárá. Ṣọmọye ọjọ́, ṣọmọye oṣù, ṣọmọye ọdún tí mo lò nínú ilé ẹ̀. Mi ò mà lóyún àárọ̀ títí dalẹ́ rí. Mo kàn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run nígbà kan fi ẹ́ ṣàtọ́nà láti mọ ọkọ mi ni. Ọlá, ṣó tún wá gbọ́? Gẹ́rẹ́ tí mo délé ọkọ mi ni mo fi inú mi ni mo fi ṣoyún.
Bébì, o ti ṣetán ká máa lọ.
Abẹ́ ọ̀rọ̀ lóde tó roko tó pọ̀ ya wálé. Ọdẹ ò mọ̀ pé gbogbo ìgbẹ́ kọ́ lọ́dẹ ti lè pẹ̀rọ.
Kẹ́misọ́lá.
Ó gbèrò ìrìn sórí, ó ń fẹsẹ̀ wá ire nísàlẹ̀. Alẹ́ kù méjì, àpòfò dandan. Kí ló dé? Ẹni àníkàn kíni lẹ́yìn
Ọmọ onímọ́tò. Ẹ gbà mí. Mo dáràn, mo dáràn, mo dáràn, mo dáràn. Ṣé mo ń lálàá ni? Ó mà tún fún lóyún. Kẹ́misọ́lá. Yéé. Ah! Suzy! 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 Ah! Sórí ibikíbi tí n bá ti mú ẹ, ibikíbi tí n bá ti mú ẹ, máa ṣe sí méjì báyìí ni. Máa pa ráúráú ráúráú torí pé ìwọ ló jẹ́ kí n lùzọ ọmọ Kẹ́misọ́lá yìí o. Wọ́n náà ó náà ní ọmọ onímọ́tò.
Àfẹ̀gúsí jẹ yóò tán, èèpo rẹ̀ wá dòun àìjírí.
Ọlámídé, o ti gbàgbé pé eyín tí ajá fi ń bọ́mọ ìṣeré ló fi máa ń bùjẹ. Ìwọ fẹ́ play lórí intelligent mi. Má ṣe. Hello. Chief Aberagba on the line. Ẹ jọ̀ọ́, mo fẹ́ bá Supo Ṣẹ́gun sọ̀rọ̀. Ẹ́ ìwọ náà ni, báwo ni ọ̀rẹ́ mi? Mo fẹ́ kó bá mi send àwọn boys méjì ẹ̀kan sí ọ́fíìsì mi nísìn. Ẹ́ àwọn kan ló fẹ́ dọ́gbọ́n play lórí intelligent mi. Nígbà tí mo sọ pé kéèyàn gba owó, ó dẹ̀ sọ fún mi pé ẹnìkan Susi kò ṣe Susi, ó ti gbówó lọ, ó ṣe kinní kan. No, ó wà lọ́fíìsì bí ṣe ń sọ̀rọ̀ yìí. Yes. No, kò mọ̀ pé mo ń pè yín o. Okay, good, good, good. O ṣé, o ṣé, mo dúpẹ́. Oh, God bless you.
Well done. Ra iṣẹ́. Ọ̀gbẹ́ni, ó kàn jókòó ní òde ṣiṣẹ́. Àwọn tó kù dẹ̀ ṣiṣẹ́ bẹ́ẹ̀, why are you sitting down?
Ẹ wo ọ̀gá, mo ti bá sọ̀rọ̀ látàárọ̀, àwọn tó kù ẹ̀ wá ń bẹ wọ́n ṣiṣẹ́. Mi mọ̀ nǹkan tó ṣe, mo ti bá sọ títí títí, bóyá òun lórí méjì kò yé mi. Bóyá tẹ bá bá sọ, á gbọ́rọ̀ sí i lẹ́nu, agídí ló ń ṣe ibi tó tẹ̀ pa sí nìyẹn. Kò yé mi, bóyá kẹ bá sọ.
What is your problem?
Ṣé o rí, kò ṣẹjọ́ lọ́wọ́ yín. Ṣé mọ̀ pé òjò tó rọ̀ ló kọ́ ẹyẹ lé tèmi pọ̀ má dìyẹ tí òun ló yẹ kí n wà níbí kẹ́yẹ máa sọ̀rọ̀ ọ̀rọ̀ tí ò dákẹ́ máa sọ sí mi lára. Èmi jókòó síbẹ̀ yẹn, mi ò ṣiṣẹ́. Àbí tó wá pé gbòòrò ni, èwo ló tó bàtà ẹsẹ̀ nínú ẹ̀yin méjèèjì? Ẹ ní lè sọ̀rọ̀ dáadáa bẹ́ẹ̀ yẹn sí mi nà. Àwọn tó yẹ kí mo ti wà ń bí nsìn, ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ dáadáa sí mi, kò sí wàhálà. Ọ̀gbẹ́ni, ṣó fẹ́ gbọ́ mi? Sórí ẹ sọ̀rọ̀ fún ẹ, kò tí ì pẹ́ jù o. Ìwọ náà o lè mú àdá kó bẹ̀rẹ̀ sí ní bẹ́ gbó lọ, kó máa ṣán gbó. Ṣó ti yẹ ẹ́ ń sìn? Kò sí yàtọ̀ núwọ̀ àti ẹlẹ́wọ̀n náà, ọ̀gá ẹlẹ́wọ̀n nìwọ náà. Àbí tẹ́mi bá kú òǹbí ń sìn, ìwọ sì máa wà ń bí, àbí? Àbí idiot.
Ọ̀ni, ó ń gbé mi lọ́wọ́ ẹ̀tẹ̀ nǹkan. Ibo là ń lọ bá àti èdè? Pẹ̀lú gbogbo surprise surprise yìí.
Baby, ọ̀rẹ́ máa ń pa mí lẹ́rìn lẹ́kọ̀ọ́. Ó sábà pọ̀pọ̀ ẹni mo jẹ́.
Yes.
Mo ò lè ṣe nǹkan tí ò dáa fún mi.
Mo mọ̀.
Àwọn Yorùbá dẹ̀ bọ̀, wọ́n ní ẹni tá à ń gbé àwọ̀ àbá. Ní kò kí ń garùn. Ó ṣe fi mí sílẹ̀ kó máa wòran. A máa tó débẹ̀ ń sìn wá rí.
Ok, mo ti gbọ́ yín o.
Alright.
Nǹkan tó bá kúkú wo lórí ẹni ló lè fẹ́ ní ṣe.
Tí wàá ti mọ̀ pọ́pọ́ ẹni mo jẹ́, mo dẹ̀ ní fi mí sílẹ̀. Kó jẹ́ kí n ṣe nǹkan tó tẹ́ mi lọ́rùn. A máa tó yà àwọn ẹ̀yìn sí.
Mo ti gbọ́ o.
Bówó lu ní kò lè pa ní. Bówó lu ní kò lè pa ní. Igi tá fẹ̀yìntì tí kò gbani dúró. Bówó lu ní kò lè pa ní. Kí ló dé? Ẹni àníkan kíni lẹ́yìn tí fẹ́ kú.
Sí Olúwa àwa má rí dì ní.
Ìfẹ́ mi.
Love me.
So ẹ̀ ń ṣe irú nǹkan bàǹtàbàǹtà báyìí. Ẹ jẹ́ kí n gbọ́. Àbí èèyàn kan ti kọ sílẹ̀ tẹ̀ra lọ́wọ́ ẹ̀ ni?
Fine, nǹkan tí mo fẹ́ kó jáde látẹnu ẹ̀, òun ló jáde yẹn. Bébì, ṣé kí n má parọ́ fún ẹ? Bí lè ṣe tó látòkè délẹ̀, èmi ni mo bẹ̀rẹ̀ láti foundation títí di ìgbà tí mo parí ẹ̀.
Iṣẹ́ níṣẹ́ jẹ́. Ọmọ gáràjì. Bàdébí iṣẹ́ ó ṣẹ̀ṣẹ̀ là ń ṣe o.
Bí ṣe wà yìí, ó yẹ kó ti parí ẹ̀, but bọ̀bọ́ tó ń bá mi ṣe ibẹ̀ yẹn lọ, ó dàbí pé fẹ́ ní bíbá díẹ̀.
Ọmọ gáràjì. Ká tẹpá mọ́ṣẹ́ ká má ṣe ṣọ̀lẹ. Ọmọ gáràjì.
Ó kàn bẹ̀ mí pé kí n fún un ní 2 days.
Ẹni jalè ló mọ̀mọ́ jẹ́.
So tóun kàn fi relax díẹ̀, ló máa parí ẹ̀ pé tóun bá máa padà sílé ẹ̀ báyìí 3 days ló máa.
Iṣẹ́ níṣẹ́ jẹ́ o, ọmọ ọ̀lẹ láyé ọgbà. Ọmọ gáràjì. Ibi gbogbo ló gbà lágbára. Ọmọ gáràjì. Ọmọ ọ̀lẹ láyé ọgbà. Ọmọ gáràjì. Ẹni jalè ló mọ̀mọ́ jẹ́. Iṣẹ́ níṣẹ́ jẹ́. Ọmọ gáràjì. Bàdébí iṣẹ́ ó ṣiṣẹ́ là ń ṣe o. Ọmọ gáràjì. Ká tẹpá mọ́ṣẹ́ ká má ṣe ṣọ̀lẹ. Ọmọ gáràjì. Ẹni jalè ló mọ̀mọ́ jẹ́. Iṣẹ́ níṣẹ́ jẹ́ o, ọmọ ọ̀lẹ láyé ọgbà. Ọmọ gáràjì. Ibi gbogbo ló gbà lágbára. Ọmọ gáràjì. Ọmọ ọ̀lẹ láyé ọgbà. Ọmọ gáràjì. Ẹni jalè ló mọ̀mọ́ jẹ́. Ilé la ti ń kẹ́ṣọ̀ọ́ ròde. Ìwà jẹ́jẹ́ ló yọ ọmọlúwàbí. Ìwà lẹ́wà ọmọ ènìyàn. Ìwà lọ́ba àwúre. Ká ṣe jẹ́jẹ́ jẹ́jẹ́ láyé gbọ́. Ká tẹpá mọ́ṣẹ́ ká má ṣe ṣọ̀lẹ. Bíbí rẹ̀ ò ṣe